Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa. Ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ìfẹ́ Olúwa. Ẹ káàbọ̀ sílé ilé ẹ̀kọ́. Ẹ káàbọ̀ síbi tá a ti ń kẹ́kọ̀ọ́. Ẹ káàbọ̀ síbi tá a ti fi èyí kọ́gbọ́n. Ah! Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, tí Lady K bá ṣe, má bínú sí mi. Ẹ̀yin màámi, ẹ má bínú. Ẹ̀yin bàbá mi, ẹ má bínú. Ẹni tí Lady K bá ṣe, ẹ má bínú sí mi. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ máa sọ pé ọmọdé ò mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ má bínú tábàárẹ̀ ni èmi sì mi mọ̀ pé mo ṣẹ̀yàn, torí èmi ń kẹ́kọ̀ọ́ ni. Ṣùgbọ́n èyí tí ẹ bá mọ̀ wípé mo ṣẹ̀yìn, ẹ má bínú. Mo bẹ̀ yín torí Ọlọ́run, torí Ànábì, torí Adẹ́dà Aṣẹ̀dá, ọba tó dá yín tó dá mi, mo fi bẹ̀ yín. Ẹ̀yin tí bá ṣẹ̀, ẹ má bínú. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jáde ká máa kọ́gbọ́n. Àwọn ò wá fún violence. Mo rí nǹkan kan lórí social media, mo dé wo títí mo dé rẹ́rìn bí àwọn ọgbọ́n Lady K ìkànnì ẹ̀. Mo ní gbà mí, kí ni mo ṣe? Ọ̀rọ̀ yẹn gbà mí, ẹ̀rọ yẹn gbà mí, kí ni mo ṣe? Ìkànnì ẹ̀. Mo ní yé yé yé, ẹlẹ́dàá máa ṣàánú mi o. Ẹ ṣáà máa bínú. Mi ò tó gbé lọ́wọ́ ojú anybody. Ẹ rí pé mi ò yọ̀yọ̀ kankan sílẹ̀ lórí social media. Gbogbo ẹ̀yin tó wà lórí social media, kò sẹ́ni tí mo tó bẹ̀ láti gbéná wojú yín. Tó bá jẹ́ àwọn Nigerian government ni tó ń bá yá àwọn èèyàn jẹ́ Nàìjíríà, ẹ bá gbéná sórí, màá sọ kalẹ̀ pẹ̀lẹ́nu mi. But ẹ̀yin kọ́ lẹ kó bá wa Nàìjíríà. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ fún lẹ́yìn kí n bá bẹ̀ yín kẹ́ bá bínú tí bá ti gbé ṣó yín, lẹ́yìn kí n bá bẹ̀ yín? Ó yẹ kọ́rọ̀ mi dẹ̀ ti eyín lórí social media pé wọ́n ti fẹ̀rí ṣe mí. Ṣe rí bí mo ṣe wá rẹ́rìn mi, èmi ń kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ni mò ń kọ́ o. I'm learning. Mo ń kẹ́kọ̀ọ́. So please, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má búyàn comment section, please. Ẹ má make violence o. No harassment, please. We are not here to harass anybody. We are just here to learn. As I always say, we are here to learn. Kò sọ́gbọ́n bó ṣe máa wo program tó ní kẹ́kọ̀ọ́ kan àbí méjì ń bẹ̀. Àfihàn tó bá ti jẹ́ bí aṣiwèrè ni ò ní kẹ́kọ̀ọ́. But if truly you are okay, you will learn one or two things from all this program. That is why I always sọ fún yín wípé we are not here to make harassment. We are not here to bully anybody, and we are not here to steal anybody's show. We are not here to steal anybody's program, please. And if you think maybe a Lady K ó jí show mi gbé, ẹ má bínú, mo kẹ́kọ̀ọ́ ni. Wọ́n máa ń gbé show mi náà. Ah. Wọ́n máa ń gbé show mi. Eh? Tí n bá gbé titi yín náà, ẹ má bínú. Ẹ̀yin tí n bá gbé show yín, ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kárí yín lẹ ṣe ṣe program? Ẹ jẹ́ kárí yín náà, ẹ má bínú sí Lady K tí bá ti gbé show. Mo pé èyí tẹ́ wò mí máa wò pé àkí ló ń ṣẹlẹ̀, ayọ̀ ni, kò sí ewu lóko. Àwọn màámi ni. Gbogbo màmá tó wà lórí social media ni àwọn my mama. Mo sọ fún yín pé mi ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìkàlẹ̀, gbogbo yín ni mo kí, mi ò lólódì ẹnì kankan. Ẹ̀yin tí bá gbé show yín, ìwà yín ni mo mú. So gbogbo yín tí bá ti gbé show yín, mo ti mú wà gbogbo yín, torí gbogbo yín ni mo kẹ́kọ̀ọ́ lára yín. So bó ṣe jẹ́ nìyẹn. Please don't make violence, don't make harassment, don't bully anybody. I don't want any bad comment on my program, please and please. A fẹ́ wọnú program lọ nìyẹn o. Ká tún sáré lọ kọ́ ẹ̀kọ́ kan àbí méjì, ká sáré ṣe kíni, ká sáré learn one or two things nílé ẹ̀kọ́. Ẹ́ o wá sórí social media, o kẹ́kọ̀ọ́, ah, wàá sọnù, wàá parẹ́ máyé lára. Tó bá wà lórí social media tí o bá kẹ́kọ̀ọ́, wo ó pé lọ́mọ social media ò lọ kẹ́kọ̀ọ́.
Ó yan fanafana lórí social media, ó kẹ́kọ̀ọ́, wàá parẹ́ máyé lára èmi kẹ̀ tí mi fẹ́ parẹ́. Ẹ jọ̀ọ́, so please don't abuse anybody o. Don't abuse anybody, don't bully anybody, don't make harassment. Let's make peace. We are here for peace. We are here for peace, not pieces, not. Wọ́n pẹ̀lú ẹ̀ máa wọ̀ wíwá pé tí bá mú ọmọ tó ṣe ní tó pẹ̀lẹ́ dìkẹ́ ṣọ́ọ̀kan ló jẹ mí pẹ̀lú program mi tó gbé ẹ̀. Abiyamọ nìyí. Ìbáwọ̀ yìí kẹ́ni ṣòkan ọmọ jẹ́ yín, abiyamọ nìyí. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi ni. Ọmọ tí bàbá bá fẹ́, tí ìyá fẹ́ ni ìyá bá mi. Wọ́n gbọ́, ó gbé ṣò mí, ó gbé ṣò mí. Lágbára Ọlọ́run, mi ò ní wá gbogbo yín tì. Àtẹ̀yìn tí mò ń gbé ṣò yín, àtẹ̀yìn tẹ̀ ń wò mí, mi ì ní wá nìkẹ́ nínú yín tí ẹ bá mi ṣàmì. Ẹ kò bá mi ṣe, ah no, ẹ má ṣàmì sí comment section, ẹ kò bá mi ṣàmì sínú yín. Ṣe mo reason tí mo ṣe kẹ́ ẹ má ṣàmì sí comment section? Ẹ lè máa wo ṣò yẹn lọ́sìn, képe wà ń bẹ̀ ẹ́, tépè bá wà ń bẹ̀, tẹ́ bá ṣàmì, wọn ò ní mọ̀ pé àdúrà tèmi ṣe lẹ ṣàmì sí o. Ẹni tí ó bá sì jọ tiẹ̀ wá ní ẹ̀ lórí show Lady K, wọ́n ṣépè fún àwọn, wọ́n ṣàmì sí. So ẹ má wulẹ̀ type àmì, mo fi lẹ́nu ẹ má kọ̀ kọ̀kọ̀ sí comment section. Ẹ kàn tẹ like ọ̀, kẹ́ bá mi ṣàdúrà. Àdúrà ní kẹ́ ṣe, ẹ kẹ́dẹ̀ kẹ́kọ̀ọ́. Mo rí comment ẹ̀yin tẹ́ sọ pé, "Ah, Lady K, thank you, I'm learning from this." So ah, ṣó ga o, ṣé báyìí ṣe. Mo rí comment yín o, mo ń ka comment o, but not all the time o, torí mi ò ráyè gbogbo ẹ̀. But ẹ kọ́kọ́ sí bá ka comment, tẹ́ bá ti kọ comment tí ò dá, mo ń delete ẹ̀. Ó ní show kan tí mo gbé bẹ́ẹ̀ yẹn, gbogbo comment tó wà bẹ́ẹ̀, ẹni ṣe show ní gbogbo yín, mo delete gbogbo ẹ̀ dànù. Mo delete ẹ̀ pátá, mo delete ẹ̀. Èmi má delete comment o, torí mo máa sọ pé ẹ má bú anybody, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára wọn ni. Ojú òní ti wà mí ní wáyé tì. So don't make harassment, don't bully anybody, don't insult anybody, don't curse anybody. They are all what? They are all my mommy, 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 mommy.
Kan ṣe sáwa, ṣé kò yẹ? Irú ayọ̀ ní kíni la máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Irú sọ́wọ́ mi, 50,000 ló yẹ kí n ta bọ̀, torí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, èmi àti àjọ gbọ́dọ̀ a gbọ́dọ̀ jọ pín ẹ̀ǹgé nìyẹn ni. Ọmọ Jésù rèmi wọ́n ní, "Your shop is close to where the container fell. In fact, it's God's miracle." Bẹ́ẹ̀ ni, God's miracle tíntínní, oore tíntínní ni. Torí ẹ̀hún tẹ́ bá mọ̀ ṣe, ẹ jẹ́ gbogbo wa máa ṣe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ṣe, torí pé àánú rẹ̀ dúró láìláì. Ibi tí mo ti wá, tí mo ti ń scroll scroll mi, tí mo ti ń scroll káàkiri, torí láàárọ̀ ìbá iṣan pẹ́ tán ta, mo kàn ó yá, ẹ̀yọ́ ọmọ àwọn ọjà, àwọn tó ti mọ́ ọjà, a kàn bẹ̀rẹ̀ sí ní máa arrange ọjà àwọn èèyàn ni, a kàn bẹ̀rẹ̀ sí arrange ọjà àwọn èèyàn ni, a kàn arrange ọjà àwọn èèyàn ni. Bí ọmọ ẹ ti ṣe lọ́rọ̀ kan ṣá, ń bá ní òkè o, ẹ jẹ́ kémi náà kí n tún máa ṣóye yín bí kó tẹ́ mo gbé bòrùn náà, mo ń post ijó mi. Ẹ mọ̀ pé mi mo jó, mo wá ń post ijó yẹn. Bí mo ṣe wá lọ sórí Adébúhárí tí mo ní kí n post, ẹ mọ̀ pé orí Adébúhárí yẹn, kò sí bí mo ṣe lè post ẹ̀, mo kàn rí update Amẹ̀bọ̀ ni, Amẹ̀bọ̀. Bí mo ṣe rí update Amẹ̀bọ̀ yẹn, mo kàn rẹ́rìn ni. Ẹ pẹ̀lẹ́, mo rẹ́ nìkan tó bú mi dáadáa. Ẹ ṣe skin mi rè, body mi rè, white patches yìí, kò sẹ́ni àwọn èèyàn, ó ti di dandan káwọn èèyàn ní white patches yìí. Bí ara mi ṣe wà yìí, mo dúpẹ́ at my age. Number one, number one, ká ní owó tí NAFDAC tọ́ ní kí n san gbà yẹn, ṣé àmọ́ kọ́mi náà ṣe cream, ká ní owó yẹn tọ́ ní kí n san gbà yẹn, ká ní mo ti san, ká ní mo ti san, cream business mi máa ti lọ gan. Èmi ṣe no forget about kí mo sọ fún yín, ìgbà COVID, time COVID, ìgbà táyìn kan ṣèrànù, èmi train ni. Ṣé kò yẹ yín? Èmi train ni. Ọba ńlá olójú Kampala, ọba ńlá kìíní kan. I thank God, fúnra mi ni mo clear ojú yìí. Ṣe é láwọn tó ń ta cream ẹni kan bọ́ sí? I love it. Tí o gbá bá lè máa ṣòótọ́, èmi wà bíbá, mò ń ṣòótọ́ mi. Mi ò jẹ́, mo ti sọ, èmi ò wá bíbá mi ìjẹba yín lè fi ta mi. Just I want to be bí mo ṣe nínú ṣọ́ọ̀bù. Madam, àbí mo kàtíkè? Báwo lójú yìí? Ṣé mo kàtíkè? Èmi ò jẹ́ kàtíkè wàá bá yín bí. You understand? Ibi tí mo gbé wà rè. So ta ni búrẹ́dì ń jó lẹ́nu? Ta ni ẹ? Ta ni ẹ tó yẹ kí n so gẹ́gẹ́ bí ọ̀tá ń sọ lọ, Èmi ò need àti change irọ́ fún yín. Mi ò need àti package nonsense. I don't package nonsense here. Máa jẹ́ kẹ́ rí bí mo ṣe rí. Tí n bá máa ṣe cream tó máa cover ara mi, ṣe gbogbo àwọn kìíní, owó tó máa ná mi, mi ò lè dá ṣe ni, owó yẹn máa pọ̀ díẹ̀, you understand? Mi ò wá lè ṣe cream lẹ̀, cream fún àwọn tó ń ṣe ojú tójú ẹ̀, cream fún ara ẹ̀, òun ni mo face. Ẹni tó bá dẹ̀ ní, ẹni tó bá nídìí ọ̀dà ni, ẹni tó bá nídìí ni mo máa ń bá ṣe, torí mi ò fi gbogbo ara sọ pé mò ń ṣe cream. Tí n bá ti parí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe tán bẹ̀ yẹn, fúnra mi ni màá hàn fèlè, ẹ máa rí, màá ti gba gbogbo ohun tó yẹ kí n gbà. Èmi train ẹ ní iye tẹ ẹ madam, iye ẹ nìyẹn. Èmi train ni, mo train ni, kò yé yín? Mo train ẹ ní, you understand? Èmi train ni, mo train láti tún ojú ṣe, láti tún ara mi ṣe ni. So mi bọ́ sórí social media, kí ni ẹ yẹ wá? Because tó o bá ti ní nǹkan tó yẹ kó ní Nàìjíríà, bí ìgbà tó ń ṣe illegal business ni. I'm not here to do any illegal thing. Ẹ jẹ́ gbogbo kíní yẹn, ẹ jẹ́ kí gbogbo kíní yẹn wá, ẹ jẹ́ kí gbogbo kíní yẹn ṣe. Mo ti nílé ibi tí mo fẹ́ máa fi ṣe gbogbo specification gbogbo tí NAFDAC fún mi, mo ti ṣe. Ẹ jẹ́ káwọn machines yẹn dé. Ẹ má kánjú, ẹ ní sùúrù, ẹ ṣe báyìí. Mo rí yẹn tó ń sọ̀rọ̀ ọba lóní, mo wà òkè báyìí, a ní mo ti wà òkè báyìí tèmi, you understand? Ṣé rí ẹ̀yin tẹ́ ń sọ pé màdámù kan pé bóyá mi ìdẹ́nìkan lóhùn, o ò gbọ́dọ̀, o ò fẹ́ bá òun fẹ́ bá wọn ṣẹjọ́, o fẹ́ dẹ́ni yẹn lóhùn, kí ló fẹ́ fi dá lóhùn? Ṣé yẹn, mo fi Jésù Kristi búra, mo tún fi Ọlọ́run tí mo sì búra, mo fi mo ṣé ẹ rí lórí social media, ó dàbí ìpẹ́ ẹ̀ tí gbọ́n. Mo ti sọ fún yín, ẹ ẹ̀ gbọ́n, most people yín ò gbọ́n. Bí mo ṣe wà, mí ń báyọ̀ pariwo, tí n bá fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà mi níbẹ̀, mo máa wò ẹ́ ni. Ṣé rí yẹn, ẹ fi èmi àti yẹn lẹ̀, àbọ̀ abálẹ̀ mi, ọ̀rọ̀ èmi àti ẹ̀. Ṣé mọ̀ pé ó ti ní àwọn oríṣiríṣi nǹkan, allegation oríṣiríṣi tó fi kàn mí? Abẹ́ ti gbàgbé ọbaláwo ní cocaine, ẹ ti gbàgbé gbogbo ẹ̀ ni. Mo ní gbogbo information yẹn lọ́wọ́, mo ní gbogbo information, everything, gbogbo nǹkan tó ṣe sí mi, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Mo dì mú báyìí ni. Ẹ mọ kéèyàn di nǹkan mú, kéèyàn bá ní kéèyàn di nǹkan mú wọn ni wọn, mo dì mú kẹ́kẹ́kẹ́ ni. Ṣé yẹn yín? Ó máa proof. Ṣáà ọ̀rọ̀ tó sọ yẹn, ó máa proof ẹ̀. Ní ìjiyàn, tó bá gba ojú ọ̀run wọ Nàìjíríà yìí, tó bá ti gbójú ọ̀run wọlé, I escape. Ẹ òtún ló máa ń ṣe wọn rárẹ̀. Mi ò bá yẹn lẹ́jọ́. Ọlọ́run kó sọ̀rọ̀ ju, kó máa sọ̀rọ̀ ju, kó máa sọ, kó ṣe ṣóò fún mi léraléra. Èmi ọba Elizabeth, mi ní dá lóhùn. 45 láṣọ yìí, àléyàn alótú ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Mo ti sọ fún yín, gbogbo Yorùbá, Yorùbá àgbàlagbà gbogbo, àbí o bá ti jọ ọmọlúwàbí tán náà, o wá láti ìpínlẹ̀ ọmọlúwàbí, tó o bá ti gbọ́n, ègùn ló máa kọ ẹ̀, ègùn ló máa. Èmi tẹ́gùn fẹ́ràn lọ sẹ́wọ̀n. Ṣe àbẹ̀rò pé bóyá gbogbo ẹ̀ ni mo ègùn fẹ́ràn mi lọ sẹ́wọ̀n? Èmi smart jùlọ ni. I am, mo smart jùlọ ni. Tọ́ bá ń sọ fún ìyá aláya, ìyá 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 aláya lójókòó yìí, mo fi Jésù Kristi búra. Kí ni àwọn fẹ́ ṣe fún mi? Mo wà bí ọmọ Nàìjíríà ni mi, confirm ọmọ Nàìjíríà, confirm ọmọ Nàìjíríà. Kò sí tẹ ibi tẹ owó tẹ fẹ́ ṣe gbogbo, kò sí tẹ fẹ́ ṣe tí mi ò rí. Mi ò ní kó nu ṣọ́ọ̀bù mi, ṣùgbọ́n màá sọ fún yín pé tó bá lọ́mọ ọmọ Nàìjíríà ni mo jókòó yìí, ọmọ Nàìjíríà ni mí. Kò sí nǹkan tẹ́nìkan lè ṣe fún mi. Tí yẹn ń sọ olóòórùn onídọ̀tí, tí yẹn ń sọ̀rọ̀, ìwọ ń sọ̀rọ̀ pé orí mi bì kan, ó kí mi ni mo ní mi ò mọ̀ ẹ́. Tí n bá mọ̀ ẹ́ sọ̀rọ̀ ni, mo ní mi ò mọ̀ ẹ́ rí. Ẹ̀yin kan wà, tẹ́ bá ti wórí social media, tẹ́ bá ti wórí social media ẹ̀, bóyá ẹ̀ ń ṣe show, ẹ̀ ń ṣe nǹkan kan, àbẹ́ ẹ̀ ń ṣe nǹkan kan, àbẹ́ ẹ̀ ń ṣe nǹkan kan ṣá, ẹ believe pé everybody ló mọ̀ yín. It is not everybody, it is not everybody ló ń wo gbogbo drama orí social media. I don't have time. 45 náà aṣọ tí mo fi wọ̀nyí, 45 ọ̀pá márùn. Níbo ni ìpàdé ọlọ́jà àti wèrè? Ta ló mọ̀ ẹ́ rí? Ó wá lè mi sọ pé wọ́n ní wọn ò mọ̀ wọ́ rí, wọ́n sọ pé wọ́n ń tẹ̀mí mi ní mi láti bo síbo. Kí ni mo ti mọ̀ ẹ́ rí? Láti ní mo mọ̀ ẹ́ rí ni. Nígbà tí mi ì bá mọ̀ ẹ́, mi ì mọ̀ ẹ́ ní, mi ì fi ṣe ká. Ẹ̀yin èèyàn, mi ì fi ṣe ká, mi ì mọ̀ ẹ́ rí ni. Ó ní mo ní ìgbéraga. Ṣe ń bá máa kúnlẹ̀ kí ẹ nì? Tọ́ bá ní kí ni ẹ, tọ́ bá ní kí ló ṣẹlẹ̀, kán ní torí pé ìwọ ta ni? Ẹni tó bímọ fún gan lè rí mi kó ní kí n kúnlẹ̀ kóhùn. Ẹni tó bímọ fún tó gbé wọlé social media, ó lè rí mi kó ní kí n kílẹ̀ kóhùn. Àbí ìyẹn gan lè rí mi kó ní mi ò. Mo fi Jésù búra ni, mi ò lè rí kí n pè é party. Ṣé o rò pé mo wà náà tó ń sáré tẹ̀lé celebrity ni? Ẹ̀yin lè rántí fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, kí ló ń ṣe ẹ́? Mi ò lè rí kí n sáré kí n kí. For you to know the kind of person I am lórí social media yìí, lórí social media yìí, mo ti ṣe party, Mo ti lọ sí party severally. Ẹ lọ bèrè, ẹ lọ wò mí dáadáa. Tí n bá lọ sí party, mi ò pàdé, mi ò ṣe lọ́jọ́ orí mi, ṣé kò wá sí èèyàn kan tọ́lọ́run gbà fún tó ṣe party tó pa Àyìndé síbẹ̀? Ẹ rí mi wájú Àyìndé kí n jórí? Mi ò ń jó, èmi ò ń ẹ see, I'm not that kind of person, you understand? Èmi ò ń ṣẹni tó máa ń bẹ́ bẹ́ẹ̀ yẹn. Mi ò ń bẹ́, you understand? Mi ò ń bẹ́. Tí n bá ní mo mọ̀yàn, mo mọ̀yàn ni, mo mẹ́ni yẹn ni. Tí n bá mọ̀ ẹ́, ó mo ṣe sọ ẹ, ọkọ ẹ, ẹni tó bímọ fún, tó gbé wá sórí social media gan, kò jẹ́ sọ fún mi, kò jẹ́ wà pàtí kò ní woman man. Èmi ò ń ṣẹni lọ. Ẹgẹ ẹ lọ wá bí jókòó yín sí o. Bó ṣe ní mo proud yẹn, mo proud o. I'm proud of myself. Mi ò ń bẹ́ mọ̀yàn, mi ò ń ṣẹni tó ń bẹ́ kiri. So orí mi party olóòkí mi, mi ò rẹ ṣé kí wọ́n máa kúnlẹ̀ kí àbí kí n máa, àbí kí n kú, àbí kí n máa gé ẹ jẹ? Mi ò mọ ẹ́rì náà. Ah. So o expect rádaràda, ìwọ náà o expect kémi wá máa láti ibo síbo, láti ibo síbo. Àwọn tó bá kí mi ni màá kí. So bó ẹ ṣe kí mi, ẹ ṣé mi ò kí yín tó. Ó dìgbà tí n bá ṣe wàá gé ẹjẹ tí mi ì mọ ẹ́ rí náà. Ṣé mo mọ ẹ́ rí ni? Àbọ̀ sọ fún mi pé mo wà nù family ẹni tó bímọ fún? Àbọ̀ sọ fún mi pé mo wà nù fans ẹ̀? Àbọ̀ sọ fún mi pé mo mọ̀ ẹ́ rí? Sọ fún mi pé mi mọ yín rí ni? Èmi ò mọ yín rí. Ṣé o ráwọn eléré tèmi ti máa ń fọ́ fún àwọn eléré abẹ́ ilé tèmi, àwọn eléré oníṣẹ́ǹjì tí ó yẹ pé má ti ná owó mi 10 bay ó pọ̀ jù, mo fẹ́ náwó, mo fẹ́ túra ká gan. Eléré tí màá ná 20 bay tó máa tí màá gbọ́wọ́, àwọn eléré àdúgbò. Kí ló ń ṣe ẹ́? Ó fẹ́ máa gbá clean mọ́ ẹ̀. Ṣé o rò pé owó tèmi ti débi kí n máa déwájú Àyìndé àbí déwájú ọkọ ẹ̀ kí n lọ gbé owó ìjọba ẹ̀, kí n gbé gọbọ lé owó ẹ ṣá ẹ náà lẹ ṣáà sọ ọba ńlá container, ọba ló ní folójú, ọba ńlá tí ò ṣe kinní kan, ọba ńlá tí ò léwé lọ́wọ́, ọba ló níṣẹ́. Ṣé inú owó èlé, inú owó ṣàtọ̀rọ̀ jẹ́ ń fa tọ̀rọ̀ jẹ ni? Ẹ̀yin èyẹ, ẹ béèrè, ẹ ṣàánú mi láàárọ̀ Monday. Ẹ dúró, ṣé àtọ̀rọ̀ jẹ́ máa ń fa tọ̀rọ̀ jẹ ni? Ẹ ṣé inú owó táwọn èèyàn dáwó fún mi tí máa sanwó èlé níparí oṣù, ẹ tí màá sanwó èlé níparí oṣù bábíà ńlá, ṣé àtọ̀rọ̀ jẹ́ fa tọ̀rọ̀? Ṣé inú ẹ̀ ni màá wá fún ẹ jẹ ni màá máa wá ni mo máa lọ máa ná fún eléré ni máa ná owó tó tó báyìí? Ṣòro kò rí bẹ́ẹ̀ ni? Kò rí bẹ́ẹ̀. Àtọ̀rọ̀ jẹ́ ò fa àtọ̀rọ̀ jẹ, àtọ̀rọ̀ jẹ́ ò lè fa àtọ̀rọ̀ jẹ. Èmi change mi, wọn bá change mi tí mo ní, mo rá manage ẹ̀ ní ó rí wà lórí ọwọ́ ẹ̀ déyọ̀dẹ̀ kò dé kémi Mẹ́ka ìdé màdé o, déyọ̀dẹ̀ o. Má jẹ́ ilé òyìnbó ó yí Israel fún ẹ o, torí wo o ti brain ẹ ò ti gbárò òyìnbó yẹn o. Èmi ló kí ló fi sọ̀rọ̀ sí mi? Ṣé wọ́n tán dáwọ́ ṣọ́ọ̀bù ibi wọ́n ti ń ṣerun fún? Ó máa bàjẹ́ gan o, ó bàjẹ́ gan, ó dọ̀tí gan. Tí ó bàjẹ́ bí mi àti ẹgẹ́gbẹ́ ni dóná. Kí ló fẹ́ fi kún ná nígbà tó bá ń worú èmi tó bú mi bú mi tó bú mi bú mi bú mi? Ṣé àwọn ṣé ẹ ibi ẹ kinní náà lẹ ti ń ṣe ibi ẹ oge náà ló débẹ̀ yẹn? Kó o worú èmi báyìí, kó o worú èmi, kó o dẹ̀ wá sọ̀rọ̀ sí mi. Ẹ kí ló fi ń sọ̀rọ̀? Kí ló fẹ́ máa fi sọ̀rọ̀ sí mi? Ẹ ọmọ mélòó ló bí tó lè dàtọ́? Àìmọye ẹgbẹ́ single mother, àwọn tọmọ wọn lọ lé ìbò ìlú òyìnbó, wọn ṣe wọ́n dẹ̀ dáwọn lẹ̀ sóríire. Ìgbó bọ́ sí òyìnbó, wọ́n bọ́ síta bẹ̀rẹ̀ sí Kéènì, wọ́n dáwọ́ oúnjẹ fún ẹ. Orí ẹ bàjẹ́. Èmi wà nínú set ìyá ẹ ni, mo wà nínú set àwọn ìyá ẹ, mo wà nínú set àwọn family ẹ tó lè fi irun pákó. Gbogbo àbá tiẹ̀ wá ń sọ orí ẹ̀ la wá ń sọ. Wọ́n á ní kí lọ́ọ́ ti ń pè máa gbéyàn ṣubú ajẹ́rú ẹ. Ìwọ tó jọ ń dáwó fún ni, wọ́n ń dáwó fún ẹ ni, wọ́n ń dáwó fún ẹ ni. Èmi ló kú ọmọ ọmọ ló kọ̀wé rẹpẹtẹ, èmi ló ṣèwé fún tó bẹ́ẹ̀ yẹn kó máa ra yé o. Mi ò gbóyìnbó tí ò bá jẹ́ pé àwọn èèyàn tó túmọ̀ ẹ̀ fún mi lábẹ́ kínní yẹn, òyìnbó yẹn ò yé mi, òyìnbó yẹn ṣe yé mi dáadáa ni. Èmi ló kọ̀wé gbọ́rọ̀ fún bẹ́ẹ̀ yẹn. Ọba ló ní folójọba ńlá container bá kínní kan. Jòkó síbẹ̀, má ṣe ránu kọjá lọ tán. Jòkó síbẹ̀, má ṣe ránu kọjá lọ tán. Jòkó lọ́jọ́ orí ìtiẹ̀, nígbà tèmi máa lọ́jọ́ orí ìtiẹ̀, ó mọ ìgbà tí mo ti lọ lóyìnbó, ó mọ ìgbà tí mo ti lọ lóyìnbó. Lọ́jọ́ orí ìtiẹ̀, èmi mo ti ṣe nǹkan rẹ sáyé dànùdànù. Bájẹ́ àjọyè bá bí àlà lórí social media, irú ẹ̀ bá tẹ̀ máa ta àṣàrà mi mọ́yàn ajẹ́wọ̀ bá bí àlà tó ń dáṣọ sí lọ́rùn àjọ tẹ̀ ṣẹ̀kùn lọ́pàá mẹ́ta mẹ́ta. Orí ẹ̀ bàjẹ́ ní bíbá náà ti wá pàṣọ lọ́dọ̀ mi náà, àbórí ẹ̀ fọ́ dànù. Àwọn tani set ẹ̀ ń bíbá, má wá sọ́dọ̀ tèmi o, kó yíwọ́ ẹ̀ dànù. Má wá sọ́dọ̀ tèmi o, yí ọwọ́ ẹ̀ dànù, kó yí ọwọ́ ẹ̀ sàn, kó lọ máa bá wọn, kó lọ wá bí tó ti ń tọrọ jẹ. Àwọn tó ń ṣe tó ń fún yín lówó oúnjẹ yẹn, àwọn ẹni kó lọ bá. Má wá sọ́dọ̀ tèmi o, mi ò sínú set rárá. Orí mi, mo kérò jọ, mo kérò jàre, mo kérò jàre, torí mi mo tí mo fẹ́ sórí ẹ burú ni mo ṣe eré ni. Ṣé mi àti ẹ wá jọ wà ní ẹgbẹ́ ni? Ṣáàjọ wà ní ẹgbẹ́ ni?
Kí ló dé táwọn máa àwọn ilé ìtàn máa ń pè mí lábẹ́ ẹ̀pá wọn ò ní gbọ́? Ṣé màá tẹ́ wà ní ẹgbẹ́ ni? Ó jókòó ara ẹ o. O fẹ́ kí n fẹ́ ṣe sample ni? Ṣé o fẹ́ ṣe sample? Mo dẹ̀ wọ̀n pé ní ìsìnwá lórí social media, wọ́n máa lọ dánnu torí ebi máa pa àwọn tó máa dáwó fún yín, wọ́n máa dáwó ilé ẹjọ́ fún yín, wọ́n á ní kẹ́ni ṣòlẹ̀. Èmi ò ní ìdá tí gbogbo bá bí àlàá débi báyìí. Wàhálà máa fìyà jẹ ìyà ìyà máa jẹ́ gan gidi gan, ìyà máa jẹ́ gidi. Èmi ò kó, wàhálà mi ní kó inú ṣọ́ọ̀bù mi níbi tí mo gbé wà. Èmi ò kó inú ṣọ́ọ̀bù mi. Ó bá lọ wá, tó bá lọ wá, tó bá jẹ́ ọ̀lọ́ ojú ẹ tí mo mọ̀ yẹn, tí n bá hiẹ́ máa hiẹ́ kàbàkàbà, má dẹ̀ rán iṣẹ́, kò sí ìtọ́kàn mi. Èmi máa rán iṣẹ́ ni, wà lọ́ máa gbọ́ òun. Tó bá lọ kirikiri, wà lọ́ máa ṣiṣẹ́ ẹ lọ́hùn. Èmi ló bú bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lajà o. Ta ló kúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro? Ẹni tó lọ bú mi lábẹ́ yẹn gan, mo tún fi Ọlọ́run, mo tún fọlọ́run ṣẹ̀rí, tí mi ò bá disgrace ẹ nílùú ìkẹ́ni kì í ṣe mi. Tí mi ò bá torí gbogbo nǹkan allegation tó fi kàn mí yẹn, tí ò bá mú, tí ò bá proof ẹ̀ síta, tí mi ò bá disgrace ẹ̀, ìkẹ́ni kì í ṣe mi. Alótú ló máa ṣẹ̀wọ̀n ara yín. Èmi lẹ̀ ń bá ṣe yàmàyàmà lórí social media. Èmi wá kéré nú ayé ni. Àdé ṣé o pa àṣẹrẹ tẹ́ntẹ́ àṣẹrẹ wọn bímọ wọn gba food lọ́wọ́ fún mi lówó oúnjẹ ń bí báyìí? Ṣé o pé ẹlẹ́mi wọn bá ń ṣe ń bí ni? Alápá má ṣiṣẹ́, olóorun onídọ̀tí. Ó wà important náà lọkùnrin kọmọ sí ẹ lọ́wọ́, kọmọ sí ẹ lọ́wọ́ ni ò gbọmọ lọ́wọ́ ẹ, wọn gbọmọ lọ́wọ́ ẹ, wá ń kégbe kiri, ó ń kégbe kiri orí social media pé wọn ò gbọmọ lọ́wọ́. Kí n tèmi ti gẹ́? Ó fẹ́ kanra mọ́ mi ni. Orí mi kì í ṣe orí mi kì máìkì tí mo gbé dání àfi ń ṣe president lọ́dún. Èmi ló bú mọ́nàmọ́ná bẹ́ẹ̀ yẹn. Àdé ọmọ ẹ̀ máa bàjẹ́ o. Ìwọ náà ọmọ ìyá tèmi ń bí ni. Èwo lórí tó wá tọrọ owó bíi tiẹ̀ tán dẹ́ tán wá lọ sí ṣọ́ọ̀bù fún ẹ nínú igbó tó wá ń àdé kí ló ṣe lè kalẹ̀ gbẹ́ ẹ̀ bìbà? Sígbà tí má gbé gbogbo àbúrí ẹ sórí ẹ wà òkè ṣá. Èmi ló bú bẹ́ẹ̀ yẹn. Kí ni mo ṣe fún ẹ? Ṣé lórí pé òun gbèjà àwọn èèyàn ẹ kóra ń jẹ ìjà òun gbèjà yìí náà ni ó ṣe wá tó èbú yẹn wá tó yẹn? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹn? Ó mà bàjẹ́ o. Àbí kí n sample ẹ ládùúgbò ibi tó wà? Ẹ̀yin ẹ bá mi wá àdúgbò ẹ, ẹ bá mi wá àdúgbò ibi tó gbé wà. Ẹ jẹ́ n sample ẹ ládùúgbò ibi tó wà. Àbó ń ṣí eré ní. Igbó ló làgà ń gbé, igbó làgà wá. Anywhere àti ń bá gbé wà, wàláì mo fọlọ́n búra máa pàṣẹ ni. Ẹ bá mi júwe gbogbo àdírẹ́sì ibi tó bá gbé wà. Ẹ jẹ́ n sample ẹ ládùúgbò ẹ̀mí ní kú omi tí mo gbé wà. Káàtì ẹ̀ kọ́kọ́ fi ìyá àtàwọn ẹ̀ ná. Àbórí ẹ burú. Àrẹ ṣòro kò yí sí ni. Àrẹ igbó làgà ń gbé. Ẹ jẹ́ ẹ bá mi júwe àdúgbò ibi tó gbé wà. Ẹ kí n tiẹ̀ kọ́kọ́ lọ, kí n tiẹ̀ kọ́kọ́ ní kọ́ lọ, kọ́ lọ bá mi, kọ́ bá mi, kọ́ bá mi, kọ́ wọ̀n gidi gan, kọ́ àbó ṣí eré ní. Èmi máa fìyà jẹ́ ń gbòòrò gan. Má wà sọ́dọ̀ tèmi o. Ẹ má wà bí o. Ẹ má sí ẹ má wà bí. Mo sọ fún yín pé bí o, everybody yẹn wà lórí ọwọ́ yín. Ó wá ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀, ó ń ṣe bí wọ́n ń ṣe kàńdákà. Ẹni tó bímọ mo fi jẹ́, ẹni tó bímọ fún mo fi Jésù kò kàńdákà sí wà wá ń gbòòrò. Àbó ṣí eré ní. Kí ló ń ṣe lè? Ó máa bàjẹ́ o. Ìwọ tó ń dáṣọ sí lọ́rùn. Orí mi ló gbé, orí mi lójó kí mi, mo dẹ̀ kí ẹ. Orí mi ò ṣe, mi ò kẹ́dẹ̀, mo ní mi ò dẹ̀ ń júwe ara ẹ̀, mo ní mi ò mọ̀ ẹ́. Mo dẹ̀ fi Jésù búra, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, mi ò mọ̀ ẹ́ náà. Ṣé mo rò pé gbogbo wèrè dírámà yín tẹ̀ ń ṣe lọ́wọ́, rò pé gbogbo ẹ̀ ló ń wò yín ni? Bóyá Nàìjíríà gàbọ̀n, ẹ má wà bí o. Bóyá Nàìjíríà gàbọ̀n. Ibi tí mo gbé wà, ibi báyìí ni máa jókòó, bí ní kó mi tí mo gbé wà. Wàláì mo fi jẹ́ padà máa pàṣẹ. Àwọn ṣiṣẹ́ yẹn débẹ̀ ni. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àdé kí ló ń ṣe lé? Èmi ló wá ń fún lóhùn lóde ń sọ̀rọ̀ lóde bù mí tó bẹ́ẹ̀ yẹn. Ó tún wá bú mi wò ó, wo bọ́dì mi tó bù. Ìwọ tó ṣì wà street tó ṣì gẹ̀ tó wà under 50, gbé bọ́dì ẹ̀ síta kó gbójú ẹ̀ síta mákàtìkè. Ṣé o lẹ́ni tó àwọn tó ń lọ gbẹ̀gẹ́ fi àwọn fèmí àtàwọn yẹn sílẹ̀ sẹ̀? Alẹ́ bóyá èrò yìí pé àwọn kiri tó ń pè ní fracas àbí èrò kò tí kásẹ̀ lẹ̀, kò tí kásẹ̀ ńlẹ̀, kò kásẹ̀ ńlẹ̀, kò kásẹ̀ ńlẹ̀. Torí ẹ̀ ní ṣẹjọ́ sì ń ṣẹjọ́, àwọn tó ń jà sì ń jà, everything a máa wú jáde. Bí mo ṣe wà yìí, mi ò ẹ wò mí bá ń ṣeré o, mi ò bá anybody yín ṣeré. Ẹ bá gbé wèrè wà, wèrè máa ṣe aláya yín o. Títì ni mo mà nọ́mbà 140 ó di pàjáwìrì àgbọ̀ tí bus stop ládùúgbò tèmi. Máa wà títì lójoojúmọ́, máa wà bí dalẹ́ ni. Mi ò, èmi ò sá fún yàn. Ẹni bá ti jẹun yónú yín tẹ̀mí ẹ̀ bá ti gbé ẹkàn tí ẹ̀kan lẹ̀kún lé mi. Every time làwọn wà ń bí, àwọn ò sá.
Ṣé mo sá fún yín rí? Èmi ò ń sá fún yàn. Lákọ lẹ máa bá mi. Ìjọ téèyàn kan lẹ̀, téèyàn kan wá kan lẹ̀kùn bíbà bí eré tá a rò pé bóyá kinní ni. Bẹ́ẹ̀ bá mi dánrú ẹ̀ wò this time around, mo fi Jésù Kristi búra, ó máa fẹ̀jẹ̀ wẹ̀ lọ ni. Ó máa fẹ̀jẹ̀ wàhálà, a máa dá, a máa sún bí súyà ń bí ni. Torí kó tó pa mí, èmi ni máa kọ́ pa ẹ́. Ẹni bá ti ẹni ọmọ ti bí kú yà lákùnjà rẹ̀ rẹ̀ bíbà ẹ wá sẹ́nu ọ̀nà lè tèmi bí. Máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbòòrò lọ̀gà ń gbé. Èyí olórí burúkú ọmọ já ìdà àti abẹ́ ìṣí eré ní. Èmi ò ṣeré pẹ̀lú yín o, èmi ò ṣeré pẹ̀lú yín o. Ẹni bá ti ready àti ṣẹjọ́ nù yín, bó bá ti ní 5 million tó fẹ́ fi gba lọ́ọ̀yà, jáká ní ìṣòlẹ̀. Àbẹ́rí mi wá sọ lórí social media mi báyìí pé mo béèrè owó lọ́wọ́ yín. Ṣé mo béèrè owó lọ́wọ́ yín? Èmi gan ti wà ní fún anybody yín o. Mo ti dáwọ́ lọ́ọ̀yà, lọ́ọ̀yà ti pé o. Kẹ́ ẹ̀ kórí burúkú yín wá gbà máa dó ti anybody yín ni. Èèyàn ọmọ já ti ga àti rédèrèdè tó ń dáṣọ fún lórí social media tẹ̀sán ayé dòge. Èmi ló ń bá wí ló bú tó bẹ̀rẹ̀ lóní òkè mi ò ṣe dáadáa sí ẹ. Báwo ìfẹ́ ṣe dáadáa sí ẹ? Ṣé mo mọ̀ èrí ni? Àbí mo wà èmi mo jí tán ẹ mú fọkọ ẹ kan fún ẹ lóyún ni? Èmi mo ní wọ́n ẹni tó bímọ fún kó má gbóyún lọ́wọ́ ẹ ni? Èmi mo ní kọ́kọ́ ọmọ sí ẹ lọ́rùn ni? Ṣèbẹ́mi náà bí fọ́kọ tèmi, mo dẹ̀ wà nílé ẹ̀. Èmi ni mo mọ bí mo ṣe tí mo fi wà ní ilé ẹ̀. Èmi mo ní kó fail ni àbò ìṣí eré ni? Pẹ̀lú bá a ṣe kọlà sóhun yìí tó jẹ́ pé àfàìn tí o borí wa ìkó tá à make ẹ̀, tá à ṣe kínní lójú wa ò fàìn, tá à ṣe kínní, orí yín bàjẹ́ dànù. Ẹ lọ́wọ́ sórí ayé tèmi, ọkọ̀ òkọmọ sí mi lọ́rùn. Gbogbo àwọn ọmọ mi báyìí, bàbá wọn wò wàláì bùkátà ẹni o, bùkátà tiwa tó máa fi gbọ́ nìyẹn. Ṣàròpọ̀ yìí sì ni? Èmi mo ní ká ẹ fail ni àwọn abẹ́ ń ṣí eré ni. Ẹni bí ni làjọ ọgọ́ ọmọdù. Ìyá mi ò bímọ fọkùnrin méjì, bàbá mi náà ló bímọ fún. Full step ìyá mi ni mo take. Ọmọ tí mo kọ́kọ́ bí láyé mi, tí mo kọ́kọ́ bí, máa ń sọ ń bí wọ́n fi meat pie tàn mí ní meat pie náà fi gba nǹkan ní abẹ́ mi. Wọ́n dẹ̀ gba àgbálẹ̀ lọ straight away, kò sí ìtókàn wá. Ìgbà yẹn á ṣì gọ̀. Ẹni ẹ̀dẹ̀ la wà compatible ni mo dẹ̀ bá tèmi lọ. Ibi tí mo dẹ̀ ti rí tèmi, mo ti bá bọ̀dà àdìsá àti bẹ́ẹ̀ lára ẹ̀ ti fẹ́ra, mo dẹ̀ ti bímọ fún gbogbo ẹ̀. Abẹ́ ìṣí eré ní sórí tiwa tá ẹ bá mọ ẹgbẹ́ jáde. Àti báyìí mo dẹ̀ ti wà lọ́dọ̀ bọ̀dà àdìsá mi, mo ti jókòó ara mi gẹ́gẹ́. A dẹ̀ manage pẹ̀lú ara wa. Kí ló wá kàn mí? Èmi mo ní kó lọ fẹ́ lò tu ẹ̀tù ẹ ní? Ṣé mo ní kó fẹ́ lò tu ẹ̀tù ẹ̀? Ṣé mo ní kó fẹ́ lò tu ẹ̀tù ẹ̀? Mo ní kó gbé búrẹ́dì ẹ̀ kọjá mọ́ṣáláṣí? Ṣé mi mo rán ẹ ń ṣẹ́? Ṣé mo rán ẹ ń ṣẹ́? Ẹ̀yin lẹ fẹ́ fẹ́ big man. Ẹ máa ráwọn level level yín lẹ́yìn ní fún ẹ ní dúró tì wọ́n. Ẹ máa wá takútà ìlò tu ẹ̀tù ẹ̀. I want to belong by fire by force. Ìyẹn dẹ̀ ti ẹ̀dẹ̀ wà á rí i pé ẹ rí ilé láti yẹn ṣe ẹ̀kọ́ ní ìsìn. Ilé yẹn ó làmì lẹ́àká. Àwọn ìyàwó ta kò lè wọlé, àwọn ọmọogun ò lè wọlé. Ìyẹn pẹ́pẹ́ dànùdànù. Ìyẹn ó pẹ́pẹ́ ilé ńlá nìyẹn làmọ́lẹ̀. Olóbù kò lè wọlé wá fara kan olóṣì wa ń fara mọ́ mi. Ó ṣẹ̀dí kan ṣẹ̀ ń dáṣọ sí ẹ lórí lọ́jọ́ orí tiẹ̀. Wọ́n á fẹ́ máa bú àwọn ìyá láyà ẹ̀, ìyá ẹ̀ ní àwọn great grandma ẹ̀ ló fẹ́ yájú sí ìgboro. Ìmáàánú ẹ̀ takotako ọ̀rọ̀ burúkú wo wọ́n bí báyìí máa fi ẹ́ ṣe yẹ̀yẹ̀ gan. Olóṣì burúkú, ọmọkọ́mọ bí ọmọ ẹ̀yìn eégún. Wọ́n ní kó lọ gbọ́mọ fọ́ lọ́mọ. Ìbàjẹ́ nìyẹn ló lọ́mọ akọmọ sí ẹ lọ́rùn. Bóyá ó ti rí pórí ọmọ kan nínú ọmọ orí kan ti ṣe bẹ́ẹ̀ gan torí tí ò dẹ̀ bẹ́ẹ̀ gan tàbí kẹ́nu kan yẹn tẹ́nu tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Ìyẹn ti wọ wájú, ó ti wọ ẹ̀yìn, ó rí pé eléyìí yóò jọra wọn. Ó yà akọ, ó ní no way. Má kàn ra mọ́ mi o, má kàn ra mọ́ mi o, má kàn ra mọ́ mi o. Èmi kọ́ ni mo sọ ẹ́ di abandon property. Má kàn ra mọ́ mi, má kàn ra mọ́ mi. Èmi kọ́ ni mo sọ ẹ́ di abandon property. Èmi kọ́ ni mo sọ ẹ́ di abandon property o. Má kàn ra mọ́ mi o, má kàn ẹ gbé ni. Má kàn ra mọ́ mi o, má kàn ra ẹ gbé lè délẹ̀. Má kàn ra mọ́ mi o, má kàn ra mọ́ mi o. Èmi kọ́ ni mo pa lè lé ẹ lórí. Má kàn ra mọ́ mi, má kàn ra mọ́ mi. Èmi kọ́ ni mo pa lè lé ẹ lórí. Má kàn ra mọ́ mi o, má kàn ra mọ́ mi o. Èmi kọ́ ni mo kọ́ mọ́ sí ẹ lọ́rùn. Má kàn ra mọ́ mi, má kàn ra mọ́ mi. Èmi kọ́ ni mo kọ́ mọ́ sí ẹ lọ́rùn. Má kàn ra mọ́ mi. Ava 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 ava. Ọ̀rọ̀ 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 sẹ́mi mo bá tiẹ̀ jẹ́ má wà bí o. Ò ní jẹjẹ léyìí lọ lọ sórí péjẹ kó lọ máa pariwo ń bẹ. Ẹ̀yin èèyàn, ẹ má fún ní kinní, ẹ má fún ní attention bí awó alẹ́ ò lè fún ẹ láttention. Ṣó o ráwọn èèyàn, àwọn tó súnmọ́ èèyàn, àwọn yẹn, ah, mo sọ fún ẹ, Jésù Kristi ń gbọ́. Ṣó o rẹ nìyẹn? Àfi tó bá gba òfurufú wọ Nàìjíríà yìí, tó bá ti gbò òfurufú, ó lè fi ọlọ́run ibi tọ́lọ́run wá gbé tún ṣàánú ẹ̀dẹ̀.
Ìtòsí mi ní ibi tó ti lóun gbà ló ti gboyè rọ yẹn. Kó wá bẹ̀. Tó bá ti wọ bẹ̀ báyìí, àwọn ọmọ ìlú yẹn máa sọ fún un. Tó bá ti wọlé, àwọn ọmọ ìlú yẹn máa sọ fún un. Ah, mi ò ní gbà. Ṣé gbogbo ohun tó allegation torí pẹ̀lú mi, tó gbogbo mo ṣe gbé cocaine, gbogbo wọn tó rí yẹn, ó máa sọ. Èmi ò ń bá yàn jà. Gbogbo yẹn, kò sí ohun tó lè sọ, ó lè divert attention mi pé máa wá máa bẹ̀rẹ̀. Èmi kò pé àmì lè dẹ lóhùn. Ọlọ́run, ṣó méjì máa ṣe fún ẹ. Gbogbo àwọn táwọn èèyàn ṣe ṣó méjì, wàláì, wà wọ coma two. Ṣé mi wà wọ coma? Ó ò ní tán live. Mo fi Jésù búra, ó ò ní tán live chat bọ́. Mi fẹ́ kó escape, ó lè escape eléyìí, ó ní escape ẹ. Mo fi Ọlọ́run mi búra, ó ní escape ẹ. Bóyá ìlú tó o bá jẹ́, ká ní ìlú ibi tó wáyé náà ló jẹ́, bóyá ìlú yẹn wọ́n sọ fún yín pé kẹ́ ẹ máa ba orúkọ èèyàn jẹ́ kiri. Wọ́n máa sọ fún yàn tó ní kẹ́ ẹ máa ba orúkọ èèyàn jẹ́ kiri. Tó bá ti wà ní òfin yẹn pé òótọ́, torí pé ojú ọmọ ìlú yẹn, ó kàn lè borúkọ èèyàn jẹ́ kó dẹ̀, you understand? You will see. A máa ríra, èmi àti ẹ, ojú àtúnra, ojú àtúnra rí. Mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́ lórí social media. Ojú àtúnra, ojú àtúnra rí. Òtú òtú ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ ní Nàìjíríà táwa yìí, pàápàá lórí social media. Òtú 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 àṣẹ̀wọ̀n rárẹ̀. Ẹni tí ó ń jà, ọ̀tọ̀ lọ́lọ́rọ̀, ọ̀tọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́lòmíì ló máa sọ tó máa fi dẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni ó ṣe máa ń rí nìyẹn lórí social media yìí. Láti ìjọ́ tó ti pẹ́ lèmi gan ti ń wá scapegoat. Ọlọ́run dẹ̀ ṣe, mo ti rẹ́ nìkan. Òtú òun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Kọ̀nfàmá, òtú òun ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀. Wo, mo máa kọ́ ẹ, mo máa kọ́ ẹ lọ́gbọ́n. Gbogbo ọgbọ́n tó gbọ́n mebo, gbogbo ọgbọ́n tó gbọ́n, gbogbo ẹ̀kọ́ tó kọ́, ọgbọ́n tó tí ò sí ní brain yẹn, ojú ẹ tí ò là, máa jẹ́ kójú ẹ là. Kọ̀nfàmá òun ni mo gbà fún ẹ yẹn. Sí orin kan ni tó sọ pé àgbò tó fẹ̀yìn rìn lọ o, òlọ́mọgbára wà ní kò sá, àgùntàn tí ò bá yàgò fún, bó fojú dìwọ́ àgbo, imú rẹ̀ àrùfẹ́ jẹ ni. Ọlọ́run Jésù ń gbọ́, máa bẹ́ẹ̀ pò pẹ́mi ní bẹ́ẹ̀ pò. Má rò pé bóyá mo kàn mo fi ẹsẹ̀ gbẹ̀ because mi ò bẹ́ẹ̀ lẹ́jọ́. Ẹ̀yin tèmi, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ṣókí lọ́bẹ̀ ògbé. Mo sọ fún yín pé ring kò sí, kò sí ring. Eléyìí tọwọ́ mi ó wà pẹ̀lú ring ẹ̀, ring ẹ̀ lélẹ̀, ring ẹ̀ open. Ṣe ti rí? Ẹ lè tẹ́, kò sí báwa ẹ ṣe lè tóbi tó, ó lè tẹ́. Eléyìí 11,000 ni, 11,000. Ẹ ring etí mi ₦5,000. Ṣé ní ọrùn mi, tàwọn alágbára ni, òye yín, tàwọn alágbára, tàwọn big boys, tàwọn big, tàwọn ladies, tàwọn tó jẹun yónú ayé. Ṣe ti rí? Ẹ wo bó ṣe rí. 62,000 ni. Máa fún yín guarantee ọdún 3, kò ń bó, kò ṣí, kò ṣá. Bó ṣe wà ní ṣá, máa bu ómù sí, kó bá ti fọ̀, ó ti lọ nìyẹn. Bá ti fọ̀ sí, ó ti lọ. My number is 07060403600. My office line is 09123090937. You want to come to my shop, just find your way to Agege. Just find your way to Agege. When you get to Agbotikuyo, ask of AP filling station at Agbotikuyo. Shop mi ló opposite ẹ̀ gangan. Ibẹ̀ lèmi wà, ibẹ̀ ni mo wà. Ojú òní tì èmi àti àwọn òní dààmú. Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú. Ojú òde ní tiwa, mi ní wáyé tì. You are not living. Ilé ìsọpọ̀ wọn Lájùmọ̀ká lọ́wọ́. Are you living abroad? I have a legit kìíní. Irọ́ ló ń pa o, ẹ má dá yẹn lóhùn o. Jìbìtì ni wọ́n ń lù o. Mo ti di ẹ wò, mo ti delete ẹ, mo ti ẹ ti lé kúrò bí báyìí. Má wá sórí platform tèmi mọ́. Mo ti ban ẹ bí, máa comment bí ẹ máa fi gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe kíní fún àwọn bíbá. Ojú òní sí ọba Elizabeth ìlú commission jẹ. Stop ṣe bẹ́ẹ̀. Pásítọ̀ àgbọ̀ ti kú yọ. Ọmọ ìjọba kọ̀ǹfàmá ajáde má tán lé yàwó àdìsá. Èyí kan Ọlọ́run ti fa ìyá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ náà ráyè mi. Mi ò lè bá tí Jésù máa fi dé mi ní tó lè pa wá pọ̀. Ọlọ́run, kí ni mo sọ fún yín? Jésù máa fi dé mi ní tó lè pa wá pọ̀. Kálukú wà lórí ọwọ́ ẹ, ẹ wà lórí ọwọ́ yín. Ẹ bá bùnmi gbogbo attention seeker yẹn, ẹ alátẹ̀ńṣọ̀n seeker zẹ́mi ò ràn yín ṣẹ́, mi ò rí yín, torí èmi àti yín lẹ́jọ́, ẹ máa jẹ́jọ́. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi ṣọ́, ẹ máa bá mi ṣọ́, ẹ máa ṣọ́ mi bó yẹn, ẹ máa bá mi ṣọ́ mi bó yẹn. Anything tó bá sọ, ẹ máa bá mi gé, torí already mo ti block ẹ, mi ò ní interest pẹ̀lú ẹ. Mo ti block ẹ, mo ti file gbogbo tó yẹ kí n file síbi tó yẹ kí n file ẹ sí. So mi ní kíní èyí tá a bá bá mi rí gé, mo kàn máa tún fi kún àwọn yẹn ni. Ó ti yé yín bó ṣe wà yẹn, fi yẹn lẹ̀. Yóò trash ló sọ, kò ṣerú yẹn, kò tẹ́ ṣerú òun yẹn.
Kò ń ṣerú yẹn ni tí ì bá mọ̀ ní iṣẹ́ mọ̀. Tó bá mọ̀ èèyàn, tó mọ̀ èèyàn dáadáa kan fàmá, wàá mọ ibi tó kù sí. Kò ń ṣerú yẹn, òun yẹn wẹ́jù, ẹ gbàgbé ẹ̀. Mi ò kò ń ṣòun yẹn kọ́, mi ò bá rú yẹn rẹ́sù lórí social media. Kó dẹ̀ ń ṣerú ẹ̀ torí pé kí mi bá ń bá fa, mi ò mo fẹ́ bà case mi jẹ́ ni. I have case already, torí wọ́n á bi mí léèrè pé kí ló pa wá pọ̀. So nǹkan tó pa wá pọ̀, wọ́n á béèrè lọ́wọ́ mi. Nǹkan tí n bá dẹ̀ ṣe, everything, mi ì fẹ́ kí case yẹn bàjẹ́. Ṣé kò yé yín? Already I have my case tó ti pend, ó pending síbẹ̀ ni. Kò ń ṣọ̀rọ̀ case, kò ń ṣọ̀rọ̀ ọlọ́pàá gan, torí àwọn tọ́rọ̀ bá ti jẹ́ kínní, kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà kínní. Ṣé kò yé yín? Bẹ́ẹ̀ bá ti ní ẹ̀yin tẹ́ bá lẹ́jọ́ pẹ̀lú àwọn ẹ̀yin lẹ́ ẹ bá mọ ibi tẹ́ máa gbẹ́jọ́ yín sí, ẹ ní máa dára yín láàmú. Bó ṣe wà yẹn, kò sí ibi tó fẹ́ gbégbà. Ó máa wá, ó máa jẹ́jọ́ yẹn nílùú yìí, ó máa jẹ. Mí ní filẹ̀, ẹ fèmí àti ẹ̀lẹ̀. Already mo ti rí proof mi, mo ti rí nǹkan, mo ti rí ṣe gbogbo ẹ̀, mo ti ní nǹkan tí mo fẹ́, mo ti rí ohun tí mo lè fi jàjà mi. So mi ìfẹ́ bá ẹ má yẹ kí ẹ̀yin ò lè divert mi. Kò síbi tó fẹ́ gbégbà, ẹ filẹ̀. Bílí Bílí Bílíkì Bílíkì Sudoyin Salaudeen, mo ti acknowledge presence yín lórí níbo lẹ́wọ̀n yẹn lórí YouTube. Bílíkìsù Sudoyin Salaudeen, mo ti ṣe hi. Ẹgbà ẹgbà kí gbàgbà kúgbà. Gbogbo ẹni tẹ́ ń pè mí, máa pè yín later. Mi ní wáyé tì ojú òní tì yín. I love everybody. Ẹ̀yin tẹ́ love mi, ẹ tẹ́ wà lórí TikTok, I love you. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, I love you. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí Facebook, lórí Instagram, I love everybody. Ibi làwà wà wò. Mi ò rojọ́, mi ò rojọ́. Àwọn èèyàn tó wà níjọba gan dìdí sọ fún mi ni, ó ní ohun tó gbọ́dọ̀ máa bá lọ́wọ́ ọrú àwa, wọn ò dẹ̀ gbọ́dọ̀ bá. You understand? Lily house kìíní kan, you need to ẹ fi gbogbo yẹn lẹ yẹn. Ẹ̀yin kọ́ lẹ máa kọ́ mi pé kí n contact ibì kan. Ẹ fi lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Ṣé ọ̀rọ̀ èmi àti yẹn, fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ tó ti parí nìyẹn. Ọ̀rọ̀ tó ti parí. Ẹ máa rí drama lórí social media, ẹ máa rí nu nǹkan tẹ́ ẹ̀rí, ẹ máa rí. Ọlọ́run, mo fi Jésù, mo fi Ọlọ́run, tó bá jẹ́ kí n má ṣe kó jẹ́jọ́ yẹn, ẹnìkan yẹn à máa bá pò. Mí ní filẹ̀, mí ní filẹ̀, mí ní filẹ̀. Ẹ wò, 62,000. Ọlẹ́jọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ kó, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ àrí ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ tí ò kàn ẹ́, tí ò kàn ẹ́ lọ́wọ́, kàn ẹ́ lẹ́sẹ̀ ni, tí ò bu ẹ, tí ò sọ̀rọ̀ sẹ́ni, tí nǹkan kò pa yín pọ̀, tí nǹkan kò ṣe bọ́ sórí social media, wọ́n máa fẹ́ fún èmi kọ́. Èmi ò ṣe ní tíátà o. Mo wà ní celebrity ká ní wọn gbọ́dọ̀ gbọ́ pé mo bá irọ́ o. Kúrúǹtù agbọ́ ti kúyà ní tí ègẹ́ nǹkan kan. Mo fi Jésù, mo fi Ọlọ́run tí mo fi búra, máa ṣe case èmi nìfilẹ̀. Ibi tó ti rí mi tí mo gbé cocaine yẹn, à ó máa proof cocaine yẹn fún gbogbo yín. Ṣé lórí social media, ó máa proof ẹ̀ fún yín pé tòótọ́ ni. Ibi tó ti rí yẹn, ó máa rí, ó máa sọ fún yín. Ẹ fèmí àti yẹn lẹ̀. Ṣé rí, tó bá ti yá, bí wọn bá ti ń ṣe nǹkan kan, nǹkan kan ló máa ṣe tí ò ní ṣe mí mọ̀. Ẹ filẹ̀, ẹ fi mi àti ẹ̀ lẹ́ bá dáa sọ kankan mi ò bá lọ́rọ̀. Ọlọ́run má jẹ́. Mo block ní torí mi ìfẹ́ tó máa ṣe rí ti bí yẹn. Èyí eléyìí tó ń japoro kú kiri, eléyìí tí wọ́n ṣe èrè tó náà rí yẹn, ẹ fi yẹn lẹ̀. Ìyẹn kàn sunkún ẹnu ni, torí mi kọ́ mo kó bá àbí mi ṣé mo di, èmi mo di ẹ tán ẹmu fọlórin? Ṣé mo di tán ẹmu? Ṣé o rí mi lẹ́yìn olórin? Ṣé o tiẹ̀ rí mi? Aláì mi rò pé ìdágbọ́ ọmọkùnrin yẹn rí o. Ṣé wọ́n ṣe party, mo lọ agbo èrìṣà, kò ṣẹlẹ̀ rí sẹ́. Mi ò ń I'm not mi ò ń jáde. Ṣọ́ọ̀bù mi àti ilé mi ni. Kí n dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, you understand? Kí n dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì, ó tán. Mi ì níbi kankan tí mò ń lọ. Mi ò ń lọ òde, mi ò ń lọ sóde. Ọlọ́run, àìkọ̀ọ̀kan tí màá lòde yẹn, mo kàn àwọn èèyàn mi, mo kàn fi ń kọ́ má ní mi ò jáde náà ni. Mi ò ń lọ òde. So gbogbo ìtàn ẹ̀sán yẹn, mi ò ń ṣe olórin, mi ò ń ṣe pa, mi ò ń olórin, kò mọ̀ mí rí, mi ò rán yín, mi ò rí yín. Ojú òní tí ẹ̀yin tèmi, I love you. Ẹ̀yin tá a lórí TikTok, ẹ ṣé gan. Ojú òní tí yín. Ẹ YouTube, ẹ ṣé. Ẹ̀yin ti Instagram, ẹ ṣé, mo kí yín o. Ẹ̀yin ti Facebook, ah, mọ̀ sí àmọ́ mi anamáyọ̀wá tó gbàsíkì, international blogger ní ìwé ẹ̀tì. Ẹ kú wájú ẹ̀yin tèmi, I love you all. Ẹ ṣé. Ìkẹyìn dá customer kan àbíbà ó jókòó látàrọ̀ wọn lọ. Mi mọ nǹkan tó fẹ́. Aṣọ nígbà tí máa aṣọ yín, ẹ ti má aṣọ tẹ́ fẹ́. Àwọn aṣọ yẹn, àwọn aṣọ tèmi ò wọ́n báyìí. 5,000 taṣọ. Irú aṣọ àárọ̀ yìí tí mo tà láàárọ̀ yìí, aṣọ yẹn 50,000 ló yẹ kí n tà, 50,000 ló yẹ kí n tà.
Five pieces ni wọ́n pè mí náà lọ tà wọ́n fún ní discount.
Ẹ̀ tún ẹ ṣáà tún tà ní ẹ̀sán mi pé ẹ̀ ń ta àǹkárá ta. Ẹ̀yin náà mọ̀ ìpá àǹkárá, ẹ mọ̀ pé àǹkárá, ẹ mọ̀ pé àǹkárá ò fi bẹ́ẹ̀ ṣeré náà.
Ṣé rí pé mo sọ pé mo ti gbàgbé nọ́mbà àwọn kẹlẹ̀ mọ̀ pé customer yìí ní ọjọ́ Saturday mo bá yín sọ̀rọ̀.
Ẹni ọlá, kí ló dé tó wọ́n ta àǹkárá lọ́wọ́ ẹ̀ tó fún discount? Àǹkárá mi wà, àǹkárá yẹn, àwọn aṣọ ẹ má sọ fún àwọn tó máa ń tún ọjà ta, ọ̀tọ̀ ní ká máa fún wọn price wọn. Àwọn tó bá ń tún ọjà ta, irú aṣọ eléyìí, irú aṣọ yẹn.
Kí n dúró ilé ẹ̀kọ́ ní kọjá kí n yọ 500. Mo ti sanwó ilé ìmọ̀dé ẹ̀ka.
Aṣọ yìí, èló là ń tà? 50,000. Ẹ mú 5,000 lọ.
Àbí kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ṣe mọ̀.
Customer ẹ̀yìn wọ́n tún ta ni. Ọlọ́run á sọ yín náà di ńlá lágbára Ọlọ́run. Ọlọ́run lágbára Ọlọ́run, Ọlọ́run á sọ yín di ńlá lágbára Ọlọ́run. Ẹ ṣe tẹ̀tẹ̀ bá wà nù container wa yìí. Iṣẹ́ lè ṣe.
Container kẹ́.
Container ni.
Ẹni tí mo rẹ́rìn gbàtẹ́ ní wọ́n bu yín pé container.
Container ni.
Container dà.
Container ni, container ni, container ni, container ni, container ni, container ni, ọba ńlá container gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ rí irun mi, ṣé ẹ rí irun tó fà láì? Bàbá mi mo fi jọ bàbá mi nǹkan ẹ̀bùn mi kò kàn mí. Èmi òkúta Ọlọ́run ìbọn àbí ìyá yín tó kórun rẹpẹtẹ wáyé. Ṣé ó yẹ kí n tọrọ lọ́wọ́ ìyá yín tó kórun irun? Bàbá mi fálá, irun ìyá mi ibi tó ti bẹ̀rẹ̀ rí. Kí lè wá fẹ́ ẹni bí ni là ń jọ ọgọ́ ọ̀bàdò lè sẹ́ fẹ́ kí n fi irun púpọ̀ jọ lí ìyá tó bí mi ò nírun lórí, bàbá mi ò nírun lórí, lè sẹ́ fẹ́ kí n fi irun jọ irun ìyá mi bíbà. Ẹ máa mọ tí irun wọn, wọn máa nírun kan bíbà, irun ìyá ṣe tíntìntì. Bẹ́ẹ̀ ni àárín gbogbo bíbà ìwà fálá, ó pa gidi ni mọ́ mi mo fi jọ ibi ni irun ẹ̀ ti bẹ̀rẹ̀. Bàbá mi àti daddy mi yẹn tiẹ̀ wọ̀ sí irun tó gẹ̀. Daddy mi kú 1989, daddy mi kú 1989. Irun tó gẹ̀ last was 1973. Irun tó gẹ̀ last nìyẹn tó dẹ̀ fi kú kò délé bàbá. Bàbá mi dẹ̀ pa lórí táwọn ní kí n fi irun jọ. Èèyàn ọmọ ìjà ìjà tì àwọn tó fi ń kọ́ ọmọ sí yín lọ́rùn nìyẹn. Nígbà tẹ tọkọ yín bá tẹyìn ọkọ yín ọ̀rẹ́ ọmọ tẹ yí eyín òyìnbá yìí, ẹ̀yin fúnra ara yín, gbogbo nǹkan tó wà lára yín, ọmọ yẹn ò mú. Ṣọ́kùnrin yẹn ò ní máa suspect yín. Tó bá rí àwọn èmi nìsín, tó rí ọkọ mi, tó rí àwọn ọmọ mi, tó rí àwọn àbúrò mi, tó bá rí gbogbo wa báyìí, àbíjọ́ yẹn tiẹ̀ ti pọ̀ jù. Gbogbo ọmọ yẹn, àbíjọ́ ti pọ̀ jù. Mo rí píṣọ̀ mi kan, èmi àtọkọ mi lájọ dúró, lájọ dúró. Mo wọ́n pé mo ti àròpọ̀ àbúrò wọn níjọ́ ni ọkọ mi àtàbúrò mi ya fọ́tò. Nígbà tí máa wo fọ́tò yẹn, mímú wa ń bẹ bí tá àgbé náà àbíjọ́ dé. Ẹ̀yin ò lábìjọ́ torí ẹ̀ náà ó ṣe ń kọ̀kọ́ sí i lọ́rùn ló wá ń kí o fẹ́ máa kàn án mí mi bí. Ṣé mi ni mo èmi ni mo mi tiẹ̀ morúkọ mi mo rí ọkọ ẹ̀yẹ gan pàápàá, mi mo rí ọkọ ẹ̀ mi tiẹ̀ fẹ́ ṣọ́kọ ẹ̀ tiẹ̀ ni kò ṣọkọ ẹ̀ náà yẹn. À ìyẹn kọ́lé alárabàrà ilé yẹn, ìyẹn làmì laka. Ṣé ó dáa kọ́kọ́ yàn kọ́lé kéèyàn má lè débẹ̀? Ṣé mi mo ní o short? Ṣé mi mo ní kó o short ní obìnrin, o short ní obìnrin? Irú èmi báyìí kò sí ibi tọkọ tèmi kọ́ tí mi lè débẹ̀. Ọmọ ológo, mo kí ọjà rẹ síwá ẹ. Ìwọ tó ṣe o ṣẹ̀sìn aláṣọ funfun, aláṣọ funfun ògbì ẹ, aláṣọ funfun bá gbì ẹ ni kò yẹ kọ́kọ́ kọ́mọ sí ẹ lọ́rùn. Àwọn yóò àti géńjẹ nọ́mbà ẹ̀ ń dáwọ́ aṣọ sí ẹ lọ́rùn. Ó yẹ kọ́ńdà àǹkàrà fún ẹ kó gbọ́ta, kó gba aṣọ àǹkàrà ọ̀pá mẹ́ta. Ó yẹ kó gba aṣọ àǹkàrà ọ̀pá mẹ́ta, kó ṣe máa fún ẹ lówó mọ́tò kó máa rìn kiri títì lọ́jọ́ orí tiẹ̀. Wọ́n ṣe ìdáwó dráyà, dáwó ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù ọ̀hún gbogbo tó fi bẹ́ẹ̀ ṣì gan èlò ló ká. Wọ́n ṣe ìdání wá ń bùyà èmi tó jẹ́ pé gbogbo inú ṣọ́ọ̀bù ẹ yẹn, mo fi Jésù Kristi búra, gbogbo inú ṣọ́ọ̀bù ẹ kó tó gbogbo àǹkàrà ṣáìdì jẹ́ ìwá bá mi kà: one, two, three, four, five, six, seven. Bale 7 ló wà níbí, bale 7 ló wà níbí. Àwọn aṣọ bale 7 ló wà níbí. Lọ calculate ẹ̀ kó o béèrè iye tó ń ta bale kan. Gbogbo ohun tó fi ṣòwò ní ṣọ́ọ̀bù ẹ̀yìn kó tó àǹkárá ìsàlẹ̀ bíbà, àǹkárá tó wà ìsàlẹ̀ ìsàlẹ̀ pàápàá ni. Ṣé ìfihàn orí Facebook lẹ ti máa ń bù mí? Jẹ́ ìfihàn àwọn tiẹ̀ lórí Facebook. Ṣé o rí? Torí ẹ máa wò pé bóyá tó máa yẹn kàn kárọ̀ ni. Ṣé o ti rí? Ṣé o rí ìsàlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé o ti rí aṣọ bale lélẹ̀? Bale bale, one, two, three, four, five. Ṣé o rí? Bale 7 ni ka orin ìkọ́mà kan náà bí. Ṣé o ti rí dáadáa? Ó yá, kà: one, two. Ṣé o ti rí? Bale 7 níbẹ̀ yẹn. Ọmọkọ́mọ, ọmọkọ́mọ, aṣọ bale 7 yẹn kó lọ kà. 10 ló wà nù àpò kan délẹ̀, mẹ́wàá mẹ́wàá. Kó bí ẹ bá ń gbé kinní kúrò mí ní wáyé tí ẹ ta lágbára Ọlọ́run. Bá mi gbé kinní yẹn kúrò. Ẹ jọ máa ẹ bá mi send message mi kẹ́kẹ́ mọ̀ báyìí. Kinní gbé fáànù kúrò wájú mi, gbé kúrò, fáànù yẹn yọ kúrò. Sórí sórí àkàrà ní ṣó glass? Ṣó tí àkàrà ní ṣó glass? Sórí àkàrà ní ṣó glass? Ṣó o fẹ́ jí ni? Àkàrà tó wà bíbá, ṣó ti rí kódò fún àwa ń bẹ àwọn àkàrà olówó ńlá, olówó ńlá. Kí ló fẹ́ fi kún? Àbó ṣe rè ibi tẹ́yìn bá ń sọ̀rọ̀ àbí tí mo ká àkàrà sí gan lásán, o fẹ́ jí ni? Gbọ́dọ̀ fẹ́ fi igbó, kí ló fẹ́ fi kún? Ibi tí mo ká àkàrà sí, kí ló fẹ́ fi kún? Kò sí tó fẹ́ fi kún. Ṣé mi ìṣẹ́gbẹ́ ẹ̀ ni? Mo wà náà bá bí àǹlà ni, mo wà náà bá bí àǹlà ni. Ká ní kán fẹ́ máa lo international experience, international experience káàkiri. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe kóra yín jọ, mi ìṣẹ́gbẹ́ gbogbo yín. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe jọ ń bu mi, èmi ìṣẹ́gbẹ́ yín. Tó bá tiẹ̀ jẹ́ yẹn gan lásán, tó bá jẹ́ yẹn náà fi ń dowó ni, lọ calculate ẹ̀ kó kà mọ́ra wọn. Kò bá ń karin àjò China lásán. Àwọn tó wá ń bú wa ní ìsìn tán náà jẹ́ nǹkan kan, wọ́n ti fẹnu sọ pé èèyàn ní wá, wọ́n ti fẹnu sọ pé àtóbi inú ayé, wọ́n ti fẹnu sọ pé àsanra gan, wọ́n ti sọ wọ́n pé gbẹ̀gbẹ̀mú ni wá, wọ́n ti dé bí wọ́n ti lanú lẹ̀. Ṣé kò sí ní Tàdé kò sí ní tàdé sọ nípa tèmi mọ́, mi ò ráyè gbogbo yẹn. Ṣó ti yẹ? Ó jura wọn lọ. Wọ́n bá ní ká kà wá tútù, ó jura wọn lọ. Ògo tèmi ò ṣe patches, èmi ò ṣe lógo patches. Ògo confirm, ògo kan rí títì ni. Everybody máa rí tán, máa rí ògo open and see ni.
Mi ò ṣe lógo bling bling, ẹ kórìí burúkú sọ̀hún. Mi ò dẹ̀ ṣe lógo. Mi ò ti ní mi ẹni yẹn, mi fẹ́ sọ̀rọ̀ ẹ má yẹn sọ̀rọ̀, ẹ má yẹn bẹ ẹjọ́ mi jẹ́, ẹ fi yẹn lẹ̀. Ìyẹn tí n bá ṣe chat fún, wàláì, àkọ́kọ́ mú mi torí àkọ́kọ́ sọ fún mi pé òun busy ni, pé lòun lọ́ọ́ fi iṣẹ́ lòun ṣe lè wà. Wàláì, gbogbo yẹn ẹ̀gẹ́ ti anybody bí báyìí. Èmi ní báńgà anybody lọ́wọ́ máa kó bò wọ́n háyà ta nìyẹn náà. Mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ má bà case mi jẹ́. Òun bá òun àti ta ni, òun àti ta ni. Ṣáà tí mo bá dé lábì mi bá dé. Oòrùn olúwẹ̀rí máa gbọ́ òjò, ó dàbọ̀ mí ní wáyé tì. Ẹ wò ẹni ẹ òun náà sọ pé ló ti gẹ̀gbárùn kò lè máa ẹni tí ó lè kò mú ọmọ ṣe ṣe wọ́n máa ẹni tí àwọn tá à ń ṣiṣẹ́ ni ló bukú. Má wọrí o, mo tún ti lọ China. Ṣé àmọ́ mo ṣe ìdí, mo tún ti lọ China, mo tún ti lọ China, mo tún ti lọ China. Èmi tẹ́ pé báńgà ni wọ́n ra àwọn fans mi ní wáyé tì. Ẹ̀yin customer mi, àní mi ní wáyé tì. Ẹ wà ní wọ́wọ́ tì kẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi pẹ́pẹ́ wọn yẹn, ẹ má bá mi pẹ́pẹ́ wọn, ẹ má yìn wọn báńgà, ẹ yìn wọn báńgà o. Ẹ bá àwọn ọjà tuntun tá àti ẹ̀ṣẹ́ rí, àwọn ọjà tuntun àwọn ilé iṣẹ́ rí wọn, ṣé rí akọ̀kọ̀, ṣé ti rí wọ́n wà ní ìgbò, wọ́n ti wà ní ilé gẹ̀ẹ́fì wọn, ṣé ti rí wọn? Irú àwọn ilé nìsín, orí ilé, irú àwọn ilé ìsìn 150 lọ́pọ̀ márùn márùn káyọ̀ ọ̀pá márùn márùn tó wà níbí, ó wà ní ilé o, tó rá máa fi to show glass ni o. Káyọ̀ ọ̀pá márùn márùn tó wà níbí sí, ṣé náà ilé ìmújá láàárọ̀ ṣé rí wọn? Ayé já ọjà nìyẹn. Ṣé láwọn ọjà tó wà níbí, àwọn ní 300K lè ilé wọ́n sùn lọ, eléyìí 135, eléyìí oní 250, oní 350, ọ̀nà wà bí. Ṣé o ti rí wọn? Máa kà wọn, ẹ máa wo wọn lọ o. Ó bá ti wá sinmi tán, kó wá bọ́ síbi tí mo ti ń ta jewelry, ó bá kọ́ síbi earring mi lásán o, ẹ̀mí ẹ̀ ò kó náà. Kí ló fẹ́ fi kó? Ẹ̀mí ẹ̀ ò kó. Bá mi pe òṣèlú, ó ń pè mí, bá mi pè, bá mi pè. Ah, ẹ̀mí ẹ̀ ò kó, kí ló fẹ́ fi kún? Wá àti ta ni ìwọ tó ń dówó oúnjẹ fún? Àwọn single mother ẹgbẹ́ ẹ tó ń níṣẹ́ lọ́wọ́, single mother wá, kí ló ń ṣe ẹ́? Ó lẹ́ kó ah, ẹ̀yin ọkọ bá kọ ẹ lẹ̀, gbàgbé wèrè. Bọ́kùnrin bá kọ ẹ tó níṣẹ́ lọ́wọ́, ah, wàá kọ́ lọ pack ara ẹ ná, wàá pack ara ẹ, gbogbo everything. Ọkùnrin á máa wẹ̀ lójú window ni. Ah, bẹ́ẹ̀ ni ó ti sọ àròkẹ́ alpha kò fà jù. Ọkùnrin á máa wẹ̀ lójú window ni. Ẹ mọ kọkùnrin kọ́ obìnrin kọkùnrin lẹ̀. Ẹ mọ àwọn ọkùnrin tí wọ́n fẹ́ kọkùnrin obìnrin yẹn lẹ̀ báyìí, torí pọ́n ti mọ̀ pé kọ̀ǹfà máa gbẹrù wa lọ́wọ́ ẹ̀. Ẹ̀yàn ọ̀lẹ́ alápá má ṣiṣẹ́ yìí, wà rán ọmọ lọ, ọmọ tó máa rí òfin ẹ̀ ló máa bẹ̀bẹ̀ gbọ́mọ èsìké orí social media wá ń sunkún, ń sunkún sábọ́. Wọ́n máa pe ìyàwó ilé nísìnyí, wọ́n máa pe òde oní family lẹ́yìn kùlé. Ìgbà tó kọ̀ọ̀rọ̀ àtọ̀ sí ẹ lásán, gbogbo ẹgbẹ́ ẹ̀ náà ń jẹ́, náà ń jẹ́, everybody ń jẹ́, wọ́n mójú kúrò. Wọ́n lọ gàbólẹ̀, ó gàbólẹ̀, àgbà tó ga tó di pọ́n dàdí ẹ lórí, ó wá dọmọ. Wọ́n fẹ́ gbé fún celebrity, gbọ́n náà fẹ́ di ìyàwó celebrity, ìwọ fẹ́ di celeb báyìí ṣe náà nìyẹn. Ó celeb ló lọ pè lọ́wọ́ àwọn tó níṣẹ́ lọ́wọ́. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́ ò lápá àṣẹ ló fo irú ẹ̀ náà wá ń sọ ìyẹn yà pé ah, láti bó síbo àǹfààní àdúgbò mo kàn tọ́ sí ẹ̀ lásán ni. Ó dẹ̀ wà ó fẹ́ gàbó sí yóò dẹ́ mọ́ gan na. Skin ẹ̀ yẹn gan ò fẹ́ celebrity náà, wọ́n gan ò fine náà, tó fine ni wọ́n tó ń sọ̀rọ̀ skin tèmi wò, wọ́n náà gbé skin ẹ̀ jáde, ò fẹ́ celebrity, ò jẹ́ àwọn celebrity people sì jọ pọ̀ lójú ẹ̀, ò fine, ìyàwó celebrity lọ́tún rẹ̀ ṣe náà. Go and take care of yourself. Kó lọ wáṣẹ́, kó dúró re. Tó bá ti wáṣẹ́ tó dúró re, tí wọn náà ti dúró, tí gbogbo nǹkan ti wà òkè, ìyẹn lè yẹ̀ wò kábọ̀sibọ̀ sí òun ṣe level ẹ̀. Ó kéré gan, ó péré bí tí obì lò àbí ọmọkùnrin tó kọ́lé ńlá yẹn kọ́, tó kọ́ palatial mansion, palatial mansion tó tún ní swimming pool, olówó ńlá nìyẹn. Ìyẹn wà òkè. Àwọn ó máa wọn tí àwọn yẹn máa ń fẹ́ àwọn obìnrin tó clean, àwọn tó clean, tó ń ṣe dáadáa, tó ń dúró re, kì í ṣe irú ẹ̀ náà onídọ̀tí tó ń dáwó aṣọ àǹkárá. Àǹkárá yìí ló mú tàgbà yẹn náà. Ṣé 25 kan mú ta fún wọn ni? Wọ́n ṣẹ̀dá àǹkárá 1250 sí ẹ. Ó ti ẹ̀dọ̀ bínú kó ní ẹgẹ́ ra tèmi ọ̀pá márùn. Wọ́n dá sí wọn tún fún yín lówó mọ́tò. Wọ́n wá kó yín, ẹ̀bẹ̀rẹ̀ sí wọ́n máa wá kiri títì. Ìjà àgbà lẹ ṣe tó ẹ fi dé gbogbo ọ̀nà ọ̀fẹ́ yẹn. Ìjà àgbà àwọn mọ́tò ọ̀nà ìdìrò yẹn tún láàpù ara yín dọ̀hún mi. Ṣé mi wà náà tó bá sọ̀rọ̀ sàbò ló ṣì ní ẹ láàpù ni kówé lè pè wọ́n ní ṣọ́ọ̀bù gan ó ti gẹgbárùn. Ó ava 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 jẹ́ mi mo jókòó igi dádúró ní ọba Elizabeth. Ó ṣe ọ̀rẹ́ mi amẹ́bọ gist lover, ó ṣe gan, a ṣe burúkú ṣe rere. Bá mi tún máa ṣọ́ ní wọ́n ti ọmọ tí mi yẹn ni sábà mi ṣọ́, wọn kàn máa fi pa ni, wọ́n máa fi pa wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi mú yẹn wá. Ìpanu làwọn yẹn yá máa fi ṣe panu. Yẹn sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú tí kún gbọ́ títí ẹ̀ fi ń di lọ gbọ́mọ fọlọ́mọ, gbọ́mọ fọlọ́mọ. Ọmọkùnrin yẹn ló ń kọ́ ló ń lọ́mọ Ẹkún wèrè ló wá ń sùn kiri. Wọ́n àwọn ẹ̀kọ́ gbórúkọ ẹ lọ sí ẹni wíyà. Òun kọ́ ló lọ ọmọ wájú, òun ló lọ ọmọ ní kò ní kọ́ ọmọ sí ẹ lọ́rùn. Oníbàdàn àdìsá kọ́kọ́ ọmọ sí mi lọ́rùn gbé bí mi ṣe fine, tí mi ò da yìí, tí mi ò da lójì, tí mi ò ṣe kí yẹ́dẹ̀ àwọn ọmọkùnrin yẹ́dẹ̀ takú, ó dẹ̀ dúró tì mí yẹ́n kankan tí ẹ̀kan mi lẹ̀, ó tún love mi láti ọkọ má jẹ́ sọ má gbàgbé. Ọkọ mi is not a doctor, professor ni nílá, ó ti ń ṣe PhD program, ó ti wà lásù lásù ló wà, professor ni. Kò torí ẹ̀kọ́ kò jẹ́ kọ́ mi bó ti ẹ̀fẹ̀ kọ́ ló àwa sí, kò jẹ́ kọ́ wà torí pé kí wọ́n ti mọ̀ pa complete obìnrin nílé ológun kò òṣì ọmọ òwú ìyàgbọ́n lọ́mọ ọ̀run ọba níṣẹ́ lọ́wọ́ ọba ti kọ́ ẹ ní business láti inú ilé yín, ó ní fẹ́ ròpin sọ́dọ̀ celebrity. Ìwọ náà ṣàfẹ́ jẹ́ Mrs ẹ̀tù ẹ̀tù ẹ̀ lótú ẹ̀tù ẹ̀. Ìyẹn gbáwèrè dànù, yóò dá lóhùn. Ìyẹn yà fi pọtí ilé kín, ìyẹn òpó báwọn yẹn máa ké, ẹ máa ké, ẹ máa ké. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìjọba lórí social media oníkẹ́ wọ́n ti ní ẹ̀yin tó jẹ́ pé ẹgbẹ́ fún lẹ́yìn lọ́wọ́ ti kíní kan, ẹ̀yin tó jẹ́ ẹ máa like ibi màdàrú yẹn náà lẹ́yìn bẹ́ẹ̀ ṣáà ti ń dáwó, ẹ ti dáwó, ẹ ti ṣí ṣọ́ọ̀bù, wọn ló ti gẹ gbárùn náà sọ mi, wọn ló ti gẹ gbárùn ṣọ́ọ̀bù yá àdẹ́sà lásán ló manage ló bukú ọmọ kékeré. Èmi nìwọ̀ bú rẹ́rẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn, ó mọ̀ pé mo lè ah èmi gan mi ò gbádùn rárá. Ṣé mi gbádùn ni? Ẹ̀yìn kìtẹ̀ lórí orin ẹ bá mi ra akọrin orin tọkọ ẹ̀, orin tọkọ ẹ̀ ọmọkùnrin yẹn tó ra akọ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn. Tani bàbá bẹ́gì Valentina Michael? Ẹ bá mi bí léèrè ta bàbá bẹ́gì, ẹ bá mi kọrin, ẹ má dárúkọ ọmọkùnrin yẹn bẹ́ẹ̀. Orin wo ló ọmọkùnrin yẹn kọ? Orin wo lọmọkùnrin yẹn kọ? Ẹ mọ ọmọ aládùúrà, ẹ mọ aládùúrà tó, ẹ mọ ọmọkùnrin kan báyìí tó very handsome, ó pupa gan, very handsome, ó pupa gan, ó máa ń kọrin orin gospel ni, orin gospel artist ni, gospel artist. Ìwọ náà fẹ́ fẹ́ gospel artist, ó fẹ́ lọ fẹ́ ẹni tó lórúkọ. Irú ẹ̀kọ́ ó yẹ kó wo sákù family yìí kó tó sọ pé ó fẹ́ fẹ́ ẹni tó lórúkọ. Ṣáwọn àti ẹ̀kan fẹ́ni tó ní lórúkọ rí ni? Ṣáwọn ẹnìkan àwọn family yìí kan lórúkọ? Ó fẹ́ fògo yẹ díje, ìyẹn yà ṣáwèrè nípa dànù pé àbò ń ṣí eré ni. Ó ti wo sákù family yìí ni, ó ti mọ̀ pé ọmọ ọ̀ràn kíran, nobody, no nothing. Mo rádaràda níran dọ̀rọ̀dọ̀ oshisco.com. Orí mi ò, orí mi ò gbọ́dọ̀ burú o, orí mi ò, orí mi ò gbọ́dọ̀ burú o. Ẹni Ọlọ́run pé lọ́lọ́run yan, ẹni Ọlọ́run sí lọ́lọ́run pé, ẹni Ọlọ́run yìí òun ló ṣe é lógo. Ó ṣe bó ṣe gbà mí, torí pé ó gbà mí, torí pé ó gbà mí, ó ṣe tó ṣe gbà mí o. Orí mi ò, orí mi ò, èmi ò dárúkọ yìí. Olóbùkún ọmọ òṣì, mo wọ́n rán wọn rán àṣìírí, àtọrọjẹ, àtọrọjẹ, elébi, elébi rádaràda. Pinky ó ní màmá case study ní ọmọ ọmọ burúkú kankan lè ó lè sọ̀rọ̀ sílùú àwa kó lọ sọ̀rọ̀ pé mi wà ní àwọn kinní ni máa fọ̀rọ̀ ẹgbá wá rọ́ọ̀fù ẹ̀dá bínú olóṣì. Ta ni bàbá bébì gbọ́mọ lọ fọ́lọ́mọ ọmọ òṣì, ọmọ rádaràda, òṣìṣkò òṣìṣkò.com. Èmi wà ní èmi ló fẹ́ lọ fi gbọ́wọ́ níbi táyì tó ti ń dá 5,000 fún yín. Ó yá mú, ó yá screenshot comment ẹ̀ kó lọ fi gbowó. Olóṣì ẹni máa fún yín lówó jẹun kánú. Orí yín burú dànù, ẹ̀ ń ṣe èrè, abẹ́ ẹ̀ ń ṣe èrè, ẹ̀ ń ṣe èrè ni. Ever, ever, ever. Kábíyèsí o, ẹ ṣé o, ọba mímọ́, ẹ máa ṣe o, ẹ ṣé o, olórí ayé, ẹ máa ṣe. Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́, ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Gẹ́gẹ́ mi mo jókòó, èmi kúkú, èmi kúkú, mo kú gentle gentle lady ni mí, èmi kì í ṣe fighter o. Kínikíni má sì mi wọ́n sí ibi ìjà. Gentle lady ni mí, èmi kì í ṣe fighter. Ẹ ní wò tán kálẹ̀ ẹgbẹ́ yín bí tẹ́ máa yọnu sí tẹ́ máa lọ tí màá ní mi ìbáyà sọ̀rọ̀ ìyẹn kí nìyẹn bá mi abẹ́ ń ṣe eré. Ṣé mi wà náà tẹ́ lè fi pákẹ́ tá a bá láàjà bí àjà náà nìyẹn ọ̀ tá a bá gbé wèrè wà, wèrè máa ṣe àláyà yín. Àwọn tẹ́ ẹ̀ tọ́ràn iṣẹ́ yẹn, àwọn yẹn ẹni ẹ̀wọ̀n ni wọ́n last last, wọ́n sì máa ṣẹ̀wọ̀n àgbọ̀n, wọ́n sì máa ṣẹ̀wọ̀n, wọ́n sì máa ṣẹ̀wọ̀n. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ àkìpù ẹ̀, ẹ máa ríran wò, tẹ̀ máa ríran, tẹ̀ máa ríran o, kò yá o, tẹ̀ máa ríran wò, kò yá o. Kí náà sọ bí wọ́n ní Nàìjà náà ń pè, Nàìjà náà ń pè bí ìlú àwọn olókìkí, ìlú àwa people, ìlú àwa tá mọ̀yàn, ìlú àwa tá lẹ́nu, ìlú ọmọ ìjọba. Nàìjà náà ń pè, Nàìjà náà ń pè bí. Ah, torí ẹ̀ mo ṣe like Nàìjíríà yìí o. Èló mẹ́, èló mẹ́, èló Nàìjíríà, ó dára, ó dára, ó lẹ́wà púpọ̀. Ibikíbi tí mo lè wà lórílẹ̀ ayé, N ò lè gbàgbé ìlú Nàìjíríà. Orí kan lónìí, kò sẹ́ni tó lè ṣàkọsí wa kó má jìyà, kò sẹ́ni tó lè ṣàkọsí wa kó má jìyà. Kò sẹ́ni tó lè ṣàkọsí wa kó má jìyà, kò sẹ́ni tó lè ṣàkọsí wa kó má jìyà. Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, mi ní wáyé tì. Love you all. Ẹ má rẹ̀ ṣe ènìyàn 62 earring 5,000. Eléyìí tọwọ́ mi, orúkọ ẹ̀rẹ̀ ó fẹ́ lójú, orúkọ ẹ̀rẹ̀ 11,000. Kò sí òrùka oní gold, eléyìí kò sí. Ẹ saikoni àti mo polówó tí mo wọṣọ white yẹn, silver jewelry yẹn kò sí, kò sí. Tí bá rí mi rà, máa jẹ́ kẹ́ mọ̀. Kò sí. Mo ti dá gbogbo design yẹn tán, àti gold o, àti silver o, àti tó wá multicolor, gbogbo ẹ̀ ló ti rà tán. Èyí tẹ́ wọ́n bá mi rajà yẹn, mi ní wá yín tí ẹ ṣe gan. I love you all. I love you all. Mo sì jẹ́ bàbá Elizabeth ní èsì nǹkan kan ó ti yé èsì nǹkan wa. Ẹ wò mí dáadáa, ẹ wò mí láàárọ̀ yìí, ẹ ń ṣe dúró. Aṣọ yìí ó yẹ kó yé ara kó ṣe original, fake ni. Ṣó ti yé? Ọba ńlá fake ni, ọba ńlá fake. Àní ká fi sára kó fine, ká àti wọṣọ kó bára mu. Ọba ńlá fake ni. Wọ́n ní TikTok láì kọ́ máa ṣóyè yín. Ọba ńlá fake ni. Ibi la wà wait there. Àgbọ̀ ti pé ọ̀ personality ni ní ìwà yín ti. Ẹ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ké sí wa, tẹ́ pè wá, ẹ ṣe wé mo love ever. Okay, are you okay? You are not okay. Ẹ bá mi ṣọmọ yẹn kó bọ́ láti ṣe nonsense. Ọ̀rọ̀ ẹ̀ ní kẹ́kọ̀ọ́ bá mi mú wá, mi ò fẹ́ lísìsì ṣáàtì ẹ̀. Àwọn nǹkan tí mo lè fi rán lọ sẹ́wọ̀n, ẹ bá mi ṣàjọ, ẹ bá mi gé àwọn tí mo fẹ́ fi rán lọ sẹ́wọ̀n. Ṣóyè yín? Mo ti gba team of sans, àwọn sans, mo ti gba àwọn ìjọba yìí nísìn ní ìṣeré. Mo ti gba team of sans ìjọ nísìn, mo ti gba àwọn ìjọ nísìn. Wọ́n bá ti wá, wọ́n bá ti ń wá ní ìṣeré. Alájà ajé àkúnmí, wọ́n ní please sing for us. Mo ti kọrin. Ìgbà tí mo débi, ẹ̀yin ò ṣe fún mi láyọ̀. Nígbà tẹ̀yìn débi, ẹ̀yin ò ṣe fún mi ní, ẹ̀ ṣe fún mi ní gift, ẹ̀ fún mi ní nǹkan kan ní ìmáa kọrin. Na so dem dey sing. Ṣé bó ṣe yẹ kọrin, ṣé bó ṣe ń kọrin nìyẹn? Ṣé ìwà lọ ságbà Àyìndé ṣáìdẹ ẹ̀ nínáwó fún? Ṣé ìlè ná 400 àbí 500 fáyìndé? Ṣé ẹ máa gbọ́wọ́ owó Àyìndé máa ga báyìí ni? Ẹ wá ti rí báyìí. Ṣé mi kì í ṣe personality nísìn? Èmi náà personality agbọ́tikúyọ̀ la wa personality, adẹ̀tún kọrin àmúyín lára dá lẹ́ni Monday. Àmọ́ ẹni tó ti ronú, tó ti ẹlòmíì ti fẹ́ lọ pokùnso, ẹlòmíì ti ń ké ní ìsírú ìta àṣọ fẹ́yìn sí kúmọ̀ dàgbé kẹ́ ẹ̀ jára mọ́ṣẹ́ yẹn. Ara ẹ̀ náà nìyẹn. Torí mo sọ fún yín pé ẹ lọ jára mọ́ṣẹ́, lọ ṣiṣẹ́ yín, ẹ fi wọ́n ṣakọ. Boko lè ráyè náà ìgboro ojú àìráyè ọlọ́mọ àgbẹ̀ boko ta wọ́n wú máa mọ̀ pò níbẹ̀ ni Princess Adéjùmọ̀kẹ́ bó ṣe wà nìyẹn. Ṣóyè yín? Ẹ̀yin tó obìnrin, ó yẹ ká ẹ má máa jẹ́ kọkùnrin fi ń ṣakọ mọ́. Ẹ má sọ̀rọ̀ ẹni bá bí àlá ẹni tó máa ń dá fún lórí social media tó fẹ́ máa yọnu súgbà bàbá ẹ̀. Ọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ mi àṣeburúkú ṣe rere amẹ̀bọ Gistlover, òun ló gbé jáde, ó yẹ kí n mọ̀ pé wá bí wọ́n ti bú ẹ̀ pàǹbì. Ẹ̀yin tí amẹ̀bọ Gistlover yẹn máa ṣe. Mo kàn káwọn comment, inú mi dẹ̀ dùn pé ṣe dáadáa. Àwọn èèyàn bá mi wọ̀n fún dáadáa ń bẹ̀. Ẹ̀jẹ̀ tó bá mi wọ̀n fún, ẹ bá mi wọ̀n lépè, ẹ wọ̀n lépè, kẹ́ bá mi fún lépè díẹ̀. Ẹ ṣe dáadáa, yẹ ká ẹ tún bá mi sọ̀rọ̀ sí kó lọ ronú. Alápá má ṣiṣẹ́ ní tí ò níṣẹ́ lọ́wọ́, tọkọ ọmọ sí lọ́wọ́, tọkọ ọmọ sí ẹ lọ́wọ́. Àwọn àgbọn, mo kọ́ ẹ o, ayé kọ́ ẹ, mo kọ́ ẹ o, ọ̀run kọ́ ẹ, mo kọ́ ẹ o, mo kọ́ ẹ tọmọtọmọ, ayé kọ́ ẹ, mo kọ́ ẹ o, mi ò fẹ́ ẹ mọ́, ẹgbẹ́ mi ò fẹ́ ẹ mọ́ láyé mi o. Ṣé yẹ kọkùnrin ṣe bẹ́ẹ̀? Ṣé mi ò fẹ́ ṣàkọsí láì ṣe pọ́pọ́ ẹ kú, láì ṣe pọ́ ẹ tó bímọ fún kú? Pink ó ní different patterns ló wà. Láì ṣe pọ́ ẹ tó bímọ fún kú, ẹ tó bímọ fún òkú, ẹni yẹn òkú, ẹni yẹn òkú láìkú ẹ. Wọ́n ní láìkú ẹ gìrì a ò gbọ́dọ̀ fáwọ́ ẹ ṣé gbẹdú. Ẹni yẹn òkú wà láyé kẹ́ ẹ kó dídí ọmọ sí ẹ lọ́rùn. Ọmọ yẹn inú adúrú ilé ńlá yẹn, pàláṣíà o, mansion yẹn, kọ́mọ má lè wọlé bàbá ẹ, kó ọmọ tó bí má lè wọlé, ọmọ ò lè wọlé bàbá ẹ, ọmọ ò lè wọlé bàbá ẹ. Kò rí kó rí bẹ́ẹ̀. Ìṣekúṣe ló gbé ẹ débẹ̀, ìṣekúṣe ló jẹ́ kó òkìgbẹ́, ìṣekúṣe ló sọ ẹ́ dòní alárìnká títì. Ó wá ń bá àwọn ẹgbẹ́ ẹ̀ ń bá wọn kó bàtà kiri lórí aṣa bàtà kiri lórí social media. Ó wá ń ṣa bàtà fáwọn ẹgbẹ́ ẹ̀, ń ṣa bàtà gbogbo àwọn tó ń dáwó fún ẹ. Mẹ́rin ló jùlọ lọ́jọ́ orí mẹ́ olóbùkún olóṣè. Ó fèlì, ó fèlì láyé, ó dẹ̀ dojú ta àwọn Nàìjíríà, ó dájú ta bàtà àṣìṣe ń bìbà lọ́dọ̀ọ̀rọ̀dọ̀ òṣìṣẹ́ .com.
Rí ẹ bàjẹ́ dànù. Alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ́, olè, olójúwò òkú, bọ̀dà ṣẹ́fẹ̀. Àdúgbò tó wá ẹ̀gán ti bá gbogbo bẹ̀jẹ̀, àti fòbò palẹ̀, ti fòbò pa gbogbo àdúgbò, gbogbo àwọn lọ́kọ̀lọ́kọ̀ ọkọ̀lọ́kọ̀ tó lọ dó ládùúgbò yẹn, gbogbo àṣírí ẹ. Ẹ bá mi wá àdúgbò yẹn dáadáa. Àbò ìṣeré ni èmi máa ṣe ẹ máa dó tiẹ̀ Nàìjà. Àbò ìṣeré mi wà ní ẹgbẹ́ ẹ ni tó máa fi pa toró o ráwọn kan tó ń fún ẹ lówó oúnjẹ lórí social media. Ó dẹ̀ ní kúre. Èmi ló bú tó bẹ́ẹ̀ yẹn, ó ń ṣí eré ni. Gbé fọ́tò ìyá ẹ tó bí ẹ lọ́mọ, gbé ìyá ẹ jáde. Ìyá ẹ tó bí ẹ lọ́mọ, gbé jáde. Ìyá ẹ tó bí ẹ tó jẹun ló dẹ̀jẹ̀ lé ẹ lórí. Ìyá ẹ tó ṣọ̀tì láyé, ó lè jẹ́ mi mo bí irú ẹ báyìí, kó jẹ́ mi lèmi bí ẹ tọmọtọmọ ni máa gbà ẹ. Àdá máa jọ ṣiṣẹ́ bí báyìí. Ṣé o lè tọrọ jẹ? Ṣé o lè tọrọ jẹ? Máa ti máa rán ẹ wá tí ìwọ ló máa lọ gbogbo ìwàlá China tí mo lọ ẹ, ìwọ ló máa lọ ṣe torí ojú ọmọ bíbí inú mi. Olóbùkún, olòṣì, alápá máa ṣiṣẹ́. Bí yẹ bá jèrè inú ayé, bí yẹ bá dàbí èmi inú ayé wa, ọkùnrin akọmọ sí ẹ lọ́wọ́. Bó bá tẹ̀jẹ̀ bá ti wọ ṣọ́ọ̀bù èmi lásán, kó tí mo pọ́n máa wọ ṣọ́ọ̀fẹ́, bó tẹ̀ ìjà aṣọ ọ̀fẹ́ yẹn gan lásán ìkànnì ọmọ adẹ lọ lọ school. School bó la fẹ́ fọmọ sí? Èlò la fẹ́ ná? Èlò la fẹ́ ná táwọn fọmọ sí school? Bó bímọ mẹ́fà fún wa, máa tọ́ wọn. Ló búkú, olòṣì, ọmọ ọ̀ràn kíran, bọ́ síta máa búyọ oníyà. Bó bá jẹ́ ọmọ ọ̀ràn kíran, wọ́n máa rán iṣẹ́ kiri, wọ́n máa lọ títì, máa rìn kiri, máa lọ máa bá wọn ra agbára wo, máa lọ títì, máa bá wọn lóde. Orí ẹ ti burú dànù, ń ṣí èrè. Ìwọ tó yẹ kó lọ yẹrẹ ìwò yìí, olóṣì, ó fail pọ́ńtù owó ọmọ kékeré. Ìwọ tó ó ti fail láàrin àwọn ọmọ, orí ẹ bàjẹ́ dànù, ń ṣí èrè. Half done ìwé ó kàwé, ó kàkà yọrí, ó bá kàkà yọrí, wà á ti certificate ẹ̀ ṣiṣẹ́ báyìí ní kò easy. Nàìjíríà wà á ríṣẹ́ ṣe. Olóbùkún, olóṣì, àwọn ọmọ já ìjà tí rédèrèdè já já lágbà àgbà. Èmi ló fẹ́ bú tó máa lọ, èmi ló máa bú tó máa lọ. Kò dẹ̀ ní bá mi bẹ́ iṣẹ́ fún ẹ. Ọmọ òṣì, ọmọ rádaràda, ọmọ òṣì, ọmọ kírun. Gbégbé jáde kó jẹ́ ọmọ orúyà tó bí ẹ lọ́mọ gan tí ẹ jẹ́ kí mo size ti yẹ wọn. Orí ẹ burú dànù, ọmọ òṣì, ọmọ tí àwọn ò jẹ́ nǹkan kan, bọ́ síta máa búyọ oníyà. Mo sọ fún yín tí n bá fi rí kan nu yín tí kan wọ́n fẹ́ rẹ̀ tí mo rí wọ́n tó wọ́n fẹ́ rẹ̀, wọ́n fẹ́ kú sí mi lọ́wọ́. Wọ́n ọmọ rán dọ̀rọ̀dọ̀, ọmọ ọ̀ràn kírun yìí kò ní bá mi yẹ. Olóṣì, olóṣì, bọ̀dà ṣẹ̀fẹ̀, lọ́jọ́ orí ẹ̀ kankan ọmọlé ẹ lórí. Ó ṣe yàwó, ó ṣe yàwó, kò ṣe yàwó, kò ṣe yàwó, ọ̀fẹ́ ló bá dé. Kò ṣe yàwó, ọ̀fẹ́ ló bá dé. Kò ṣe yàwó, ọ̀fẹ́ ló bá dé. Nígbà tẹ́ni mẹ́jọ bá sùn tán fún lóyún, ló bá gbóyún dé, ó fẹ́ gbé fún celebrity. Ìwọ náà fẹ́ fẹ́ celebrity, kò ní bá mi yẹ. Ilé burúkú, ọmọ òṣì, èmi ló ń bú, ló bú bẹ́ẹ̀, ló bú, ló bú, ló fi wé ṣe ń gé bẹ́ẹ̀ yẹn. Ìyá ẹ kò ní dá fún ìyá ẹ, ìyá ẹ, ìyá ẹ tó bí ẹ tó jó lórí burúkú, ló bí ọmọ born to away, ọmọ tí ò wúlò fẹ́ bí, tó ń tọrọ owó kiri, tẹ́gbọ́n ṣe náà ń dáṣọ sí lọ́rùn olóbùkún. Wọ́n ṣe ìgbà ṣọ́ọ̀bù fún ẹ, wọ́n ṣe ra dráyà yá dráyà, wọ́n ṣe rà fún ẹ. Ò ní tẹ́gbẹ́ fún tó ṣe yẹn, ò ní tẹ́gbẹ́, ó tiẹ̀ lè bá wọn tẹ́gbẹ́, ó máa tọrọ jẹgbẹ́ yẹn ayé ẹni. Mo fẹ́ wọ ẹni tó fẹ́ bọ́ sàgbà ilẹ̀ lọ́wọ́ mi, kò ní yẹ, ò ní soríire. Èmi ló bú bẹ́ẹ̀ yẹn, ló bú référéfé, ó máa bàjẹ́ oníwọ̀rẹ́ mi lóde, èmi kí ẹ ìwọ kébì mi ò, èmi lèmi ò dá ẹ mọ̀. Ṣé mo dá ẹ mọ̀ ni? Ṣé wọ́n jọ ọmọ tó yẹ kán dá mọ̀ ni? Ṣé wọ́n jẹ́ èèyàn ni? Ìwọ tọkọ ifá gan kí n dá ẹ mọ̀ gangan, máa gbójú mi nítorí wọ́n kọ ọmọ sí ẹ lọ́rùn. Èmi ò kì í bá àwọn ọmọ rádaràda, àwọn tó jẹ́ pé wọ́n kọ ọmọ sí lọ́rùn. I can't proud mi wà proud of you ni, mi ò lè wà proud of you. Olóbùkún, ọmọ òṣì, ó ní gbogbo tẹ́mi pé nǹkan dọ̀tà mi ni. Wọ́n rí kan nù wọn tó bọ̀tà tó wá ń sunkún olóbùkún bí lánàá. Ọ̀tọ̀ níbi tá a fẹ́ bá Àríkẹ́ sí lánàá ní Lẹ́kí tá a ṣe lọ́wọ́ tá a fẹ́ ṣí, ọmọ yẹn tún níbòmí, ó tún ti sáré ṣe kínní láàárọ̀ ya láàárọ̀ yìí. Àríkẹ́, Àríkẹ́ láàárọ̀ ya láàárọ̀ yìí kò í jí. Wọ́n pè mí lórí ilẹ̀ Àríkẹ́ kan, wọ́n ṣe pè mí lórí ilẹ̀ Àríkẹ́ kan, mo pàṣẹ ní mi ti gẹ̀ẹ́tì Àríkẹ́, mo ló yẹ kó block síbẹ̀, ẹ kó block síbẹ̀. Ọba àlù ló bá wa dá sí. Ó yá, táwọn kan fẹ́ ṣe yákàrà lórí ilẹ̀ ọmọ mi, wọ́n ní ó yá, ó yá, ẹ lọ já block sórí ẹ̀, ó yá, ẹ lọ máa já block sórí ẹ̀. Oníyàgbọ́, ó yá, ẹ já síbẹ̀, wọ́n ti já, ó yá, ẹ máa tò. Àríkẹ́ ò ti kò jí, wọ́n ti wọlé. Òní bá mi yẹ yín, àbáwọn tá rí sẹ́ẹ̀tì talẹ́gbẹ́ yín bí tó máa sọ̀rọ̀ sí mi. Ọmọ òṣì aládàáradà, irú ẹ̀ làwọn fi sọ kínní. Bá tún rí gbọ́ àwọn tẹ̀mí pé ní dọ́tà tèmi ni. Lọ́wọ́ Sẹ́ríkì, lọ́wọ́ Sẹ́ríkì sí nọ́tà àrò Yabayọ̀, lọ́wọ́ Yabayọ̀, lọ́wọ́ ilé tó máa àwọn èèyàn kan lọ́mọ yẹn. Ó jọ mí ìrírú ẹ̀rí, gbogbo nǹkan ló ń ṣe. Nínú mi máa ń dùn ní tí n bá rí ni. Yabayọ̀ yẹn, ọkùnrin lè fi ṣakọ, ọkùnrin lè fàríkẹ́ ṣakọ. Lọ́bẹ̀rẹ̀ àrí lọ́wọ́ àríndésìlù, àríndésìlù, mọ́tò lọ́mọ mi ń tà, UK ló wà. Lọ́wọ́, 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 lọ́wọ́ rẹ̀ tó ṣẹlẹ̀ sí Scotland, kó lọ́wọ́ ní warehouse yẹ nínú store tó ń kọ́ mọ́tò sí. Tó tí àárín bá kó mọ́tò báyìí, ó lè kó mọ́tò 40 àtẹ̀gò. Àbó ṣí eré ni. Àwọn tó ń pè mí godmother, god mo mọ iye wọn náà. Àwọn tí mo pè wọ́n lọ, wọn tó ń pè mí godson, wọn kéré nú ayé. Gbogbo àwọn ọmọ tó gba àárín mi kọjá, bí tó gba company mi kọjá, tọ́nà ọmọ àlìzì tó ń jẹ́ ọmọ company mi, kò sí tí ò sínú ilé ẹ̀, kò ní dáa fún ẹ. Àbó ṣí eré ni. Ó mọ iye tó kọ́lé lára mi ni. Àbórí ẹ bàjẹ́. Èmi wà nù, mo wà nù ẹni tó lè fipá lórí social media.
Ẹ̀yin ọmọ ọ̀ràn kírun olòṣì, ẹ̀yin olórí burúkú ẹgbẹ́ ìjà káàkiri rẹ̀ kọ yìí, orí yín bàjẹ́. Tani sẹ́ẹ̀tì yín bí aṣáà ní gbogbo àṣírí yín tẹ̀ ń kó síta. Ẹ̀yin ọmọ ìrà káàkiri ẹ̀kọ́ ṣẹ́fẹ̀, ẹ bá mi ra fóònù lọ́sẹ̀ máa gbé tọ̀nà sọ́bẹ̀ sẹ́yìn tó ń gbé tọ̀nà sọ́bẹ̀ tó ń gbé lé yín lọ́wọ́ tẹ́yìn tẹ́yìn wá bíbà tẹ́yìn wá bá àwọn èèyàn. Orí yín burú dànù. Ẹ̀yin ọmọ rádaràda, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin rádaràda. Èmi wà náà tẹ́ lè fi pa ó lè fi mí kọ́bọ́dì kó lọ. Ẹni dà síta gan lè wọ́n ti bí kú, ó lè fi mí kọ́bọ́dì kẹ lọ. Ẹ wá, ẹ máa jẹ wo ẹ jẹ mọ̀nàmọ́ná yàrá kú yàrá yàyà. Ẹ máa bá mi wá wọn o. Bẹ́ẹ̀ bá ti rí wọn gbé fọ́tò ọmọ mi sí ẹgẹ́ mọ́ kẹ́ ẹ jẹ́ kí n mọ̀, kí n lè tètè irú eléyìí ní ìsìn tí mo ti mọ̀ tó ti mo ti rí ojú ẹ̀, kí n mú fọ́tò àwọn ọmọ ẹ̀, kí n gbé fọ́tò ọmọ ẹ̀, kí n rọ èpèlé lórí lọ́gànjọ́ òru. Ẹ bẹ́ẹ̀ mi wá bá èmi ò bá ń ṣe é bì, èmi ò bá ń ṣeré bí, èmi ò bá ń ṣeré o. Lẹ́yìn ṣe nọ́mọ̀nọ́mọ́ anybody tá bá rí ibi tó ń bá ọmọ mi sí, ẹ jẹ́ kí n fún ọmọ wọn gan lápá, kémi náà fún wọn lápá, kí wọ́n kọ́ ọmọ bó ṣe ń rí lára. Gbogbo ẹni tó bá fẹ́ finú ọmọ jó mi wò, kí n fọmọ ẹ̀ di òróró, wọ́n bá mi lọ ọmọ ẹ̀. Ibi tó bá ti rí wọn, ẹ jẹ́ kí n mọ̀, kí n ránṣẹ́ sílé, kí n ránṣẹ́ sí gbogbo mo mọ ibi tí mo bímọ sí náà. Ẹ rò pé àwọn máa lè lọ ọmọ tèmi ni. Ọmọ mi bá jọ máa lè, ọkọ mi ò ní kọ́mọ sí mi lọ́wọ́. Olóbùkún olóṣì wọn kọ́mọ sí wèrè lọ́rọ́, ó wá ń sunkún òṣì kiri. Ta ni bàbá bébì gbọ́mọ fọmọ lọ́mọ? Ó dàárọ̀ yín, ó dàbọ̀, mi sọ̀rọ̀ mọ́, ó dà, ó ti lọ, ó tún di létà, ó dọ̀là. Ẹgẹ́ lọ ṣiṣẹ́ mi, mo sì láì jáde mi ló fẹ́ bú. Ta ni bàbá bébì gbọ́mọ lọ fọmọ lọ́mọ? Kò ní bá mi bẹ́ ń ṣọ́ fún ẹ. Ta ni bàbá bébì? Ẹ bá ń bí léèrè. Ẹ̀yin tí mo wà náà tó máa bú tó máa lọ. Tí n bá ní mi ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ ni. Tí n bá ní mi ò sọ̀rọ̀, ẹni bá mi wo kíní kí ló kọ wá mi mọ̀ ṣe mi wá ń ṣe ẹ̀yin ti Facebook. Let them come. Come, you go collect. Come, you go collect. Tí ọba sá amẹ̀bọ̀ àṣẹ burúkú ṣe, amẹ̀bọ̀ ló jẹ́ kí n mọ̀, amẹ̀bọ̀ ló jẹ́ kí n mọ̀. Ṣọ́ràn ni, ṣọ́ràn náà fi ń kíyàn ni. Lórí mi pàtí mi, orí mi ò kí ẹ. Èmi wá kí mi, èmi wá tún lé mi ò dẹ́ ẹ mọ̀. Ṣé mo dẹ́ ẹ mọ̀ ni? Kí náà forúkọ tiẹ̀ ṣe? Náà forúkọ ẹ ṣe.
Bóyá tí Nàìjíríà bá pín ṣá, ó lè gba freedom.
Èyí ó dàbọ̀.
Ṣé orílẹ̀-èdè nìyẹn, ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká jẹ́, ẹ má jẹ́ àsùn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ ní the apartment tẹ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive, very fine place, 24 hours electricity, 24 hours internet, security, everything ó wà ń bẹ̀. 2 minutes drive ní sí Ìkẹjà International Airport, 2 minutes ní. Kò sí pé ẹ miss flight yín, kò sí pé ẹ á sí traffic. So bí yẹn ṣe jẹ́ ní. Ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní contact wọn. Ojú òní ti wà, àjọ nífọ̀kànbalẹ̀ láyé ta wáyé. Ìbàjẹ́ three bedroom lẹ́fẹ̀ẹ́, ìbàjẹ́ gbogbo family lẹ́fẹ̀ẹ́ lọ holiday, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ lodge sí ibẹ̀, wà pàgọ́. Ẹ ṣáà sọ pé látọ̀dọ̀ Lady K. Bó ṣe jẹ́ nìyẹn. Náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ ti rí àwọn wig tí mò ń display, wig ló kún gbogbo bíbá yìí. Àwọn fine fine wig tó bá jẹ́rọ àwọn tó rí mi náà ni ó wà, àwọn human hair gidi, àwọn wet and waves tó fine, ẹ àwọn bone straight lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ká ní wig mi bí mo ṣe ń bu ìbáyìí, bẹ́ẹ̀ ṣe jù sókè, yóò máa ta gangan. Ibi tẹ́ máa ti mọ original wig nìyẹn. This one is original wet and waves, original one ni. So mo ní wọ́n bíbá yìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ tó gùn jù báyìí lọ, ó wà. Tẹ́ bá fẹ́ tí ó gùn tó yìí, ó wà. So èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Wig wà lóríṣiríṣi, àwọn braid náà dẹ̀ wà, pick and drop wà, àwọn oníkọ́ ìlẹ́nu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wig kún ìbáyìí lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, tẹ́ bá pè mí, àjọṣe video call, màá display àwọn wig tí mo ní fún yín. Ẹ jọ, mo ti make announcement látijọ́ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lock WhatsApp mi. Mo ti make announcement pé daddy kan sanwó fún mi. Mi ò tí ì rí kí daddy yẹn pè mí náà $100. Bóyá wọn tí wo program mi láti ìgbà yẹn ni o, I don't understand. Ó dẹ̀ ti ń lọ kó bí i 3 or 4 weeks báyìí tó ti gbé WhatsApp mi yẹn lọ, tó ti ban ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ban WhatsApp mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, WhatsApp number tí mo lò tẹ́lẹ̀, wọ́n ti ban ẹ̀, so ẹ lè rí mi pè sórí yẹn mọ́. New number mi sìn, òun lẹ lè pè sí. So ẹ̀yin tí ẹ bá ní interest sáwọn nǹkan tí mò ń tà, ẹ jọ̀ọ́, ẹ patronize baby yín. Ojú òní tì yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní interest sí gbogbo àwọn nǹkan spiritual items wa, ṣé gbogbo àwọn nǹkan spiritual items wa, àwọn tó rà ló lè sọ, they are all active.
They are all what? They are all active. Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ṣé back to sender ni, ṣé wẹ ìgúnwé èpè ni, arọ́bí àgbélépọ̀tá ẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ, wẹ ìgúnwé èpè, àwọn nǹkan ìṣẹ́gun tẹ̀ wá lóríṣiríṣi, mi ò lè kà wọ́n tán lórí social media because ohun tá a bá fi pamọ́ ló níyì. So tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé nǹkan tẹ́ ń là kọjá, àwọn nǹkan tẹ́ bá need, màá sọ fún yín. Àbí tó bá dẹ̀ jẹ́ ìfúnra ilẹ̀ tí mo rí àwọn nǹkan tẹ́ need, ẹ̀yẹn kọ̀ọ̀kan mi pé, "Lady K, mo need nǹkan tó máa ṣiṣẹ́ fún nǹkan báyìí," ó wà available. Ìbá dẹ̀ jẹ́ tọfà náà ni, ṣé mímu ni àbí wíwẹ̀, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà, tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage náà ni, fún ìgbéyàwó ẹ́, ó wà available. Tó bá jẹ́ nǹkan tẹ́ lè lò fún business, àwọn nǹkan tẹ́ lè lò fún business, àjẹbí idán confirm one ẹ́ tó mú yes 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 gidi. Mo lò wọ́n, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Èmi ò rojọ́ púpọ̀ lọ títí lórí spiritual items mi because nǹkan tí mò ń tà ó dá mi lójú. Kìdẹ́ ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Ohun tá a bá fi pamọ́ ló níyì. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ máa ṣe kíni ká máa ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àràgbé láyé, ilé ayé kò ṣe dúró wò. Ilé ayé bó bá ọpá bó bá òbó lẹ́sẹ̀, òun lọ̀rọ̀ àwọn ọmọ aráyé. Kọ́ lọ má fi wá fáyé mú, kọ́ lọ má fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, káyé má béèrè wípé bo lọ́lọ́run wá wà. So àwọn nǹkan tẹ́ lè lò láti fi break gbogbo àwọn curse yẹn, curse breaker, àwọn mercy something, àwọn protection àti bẹ́ẹ̀ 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 lọ, different different type of iṣẹ́ ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ tó dẹ̀ mú yes yes yes, tó yẹ pé ẹ̀ rà ẹ̀yin Ọlọ́run lógo. Àdúrà gbogbo wa dẹ̀ jọ máa gbà lágbára Ọlọ́run. Nǹkan tágbàlagbà lè lò wà, nǹkan tọ́mọ kékeré ló wà. Èèyàn tó bá máa mú nǹkan tẹ́ fẹ́ kí nǹkan yẹn kó yọ lẹ́mìí ẹ̀, kó má mú mọ́, nǹkan tó lè lò wà, confirm one. Àbí wọ́n tó ń retí contract, àwọn nǹkan tẹ́ lè lò wà. Ìwọ tó ń retí oore látọwọ́ èèyàn pé Ọlọ́run wọn olóore báyìí sí mi, àbí lágbájá báyìí, Olúwa, mo fẹ́ oore báyìí lọ́wọ́ ẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò ó wà available. Bẹ́ẹ̀ ni ẹ bá ti yan jẹ́ ẹ̀ tó tara yín ṣe ni o, kò ṣeé dúró wò tó rárá gbé láyé ìyẹn bẹ́ẹ̀. Mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items wa. Bó ṣe jẹ́ nìyẹn. Perfume wà, omi tẹ́lẹ̀ ló wà. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, ó sọ fún yín pẹ̀lú oògùn diabetes, oògùn diabetes ti tán o. Àwọn tó ní luck ẹ̀ ló ní luck ẹ̀. Àwọn tí kìí ṣe pé mi mo polówó fún wọn gan, tó yẹ pé àwọn tó rà á ló lọ polówó fún wọn. I was so surprised and I'm happy. Ah hey, tí ṣọwọ́ ẹni bá dáni lójú, èèyàn á ṣe kí ni, àmọ́ dunnú ni. Inú mi gan dùn wípé mi ò gbégbèkúgbè wá fún yín lórí social media. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ bá wọn gbégbèkúgbè wá fún yín. So gbogbo oògùn diabetes ó ti tán, kò sóògùn diabetes mọ́ nílẹ̀ báyìí, àfi tẹ́ bá máa lọ rà direct látọ̀dọ̀ wọn ní ìlú Nàìjà. So àwọn nǹkan tó kọ̀kù lọ́dọ̀ Lady K ń bíbá ẹ̀ sìn, òun ni jẹ̀díjẹ̀dí, big size wà, small size lélẹ̀, àti manpower tó máa jẹ́ kẹ́ lè dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ gbádùn ayé yín. Ṣẹ́rí, èmi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí àwọn product tí mò ń tà because gbogbo àwọn product kò sí tí mi ti confirm ẹ̀ wò. Ọdún kejì rèé ta tí polówó iléeṣẹ́ TL. Àwọn ẹlòmíì ti gbé advert apps, wọ́n ti gbé wá fún mi, mo reject ẹ̀. Mi ò ń polówó apps méjì because ìtí mo bá ti lò tó ṣiṣẹ́ ni màá gbé wá. Kẹ́ má bàa ṣépè fún mi, èpè ò dá. Òun mo jọra máa ń ṣe jẹ́jẹ́ ńgbà mi. Ẹ̀rí pé tí bá ti alẹ̀ lọ, màá yà tún fà á bọ̀ torí pé ò dá lára. Ọlọ́mọdé búrò kó bojú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwéré ń pa ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé yìí. Àyè pé ó lè ràn mí, pé ó lè ràn mí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ dá ni o. Ó dẹ̀ gbàdúrà dáadáa lè pè ọ̀rẹ́ o. Tó bá gbàdúrà dáadáa, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò sì da, ìpè àmọ́ ẹ̀mọ̀nà ká. Èmi ò sì fẹ́ pè inú ayé mi. Mo sọ fún yín pé mi ń kẹ́kọ̀ọ́ lórí social media, òbí mò ń ṣeré ni. Mi ò fẹ́ pè. Àdúrà mo fẹ́, àdúrà, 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 kí n kẹ́kọ̀ọ́, kí n kọ́gbọ́n. Ẹ́ so mi ò lè gbé nǹkan ìpè wá fún yín. Òun ni àjẹbíidán. Ẹ lo àgúnmu manpower kẹ́ dóbò dáadáa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti darúgbó, tó dẹ̀ ṣì wù yín kẹ́ sì máa ṣe kíni, kẹ́ máa ṣe bí èwe, òun ni ń tẹ́ máa lò lélẹ̀. Gbogbo ẹ̀yin mummy táwọn daddy ti darúgbó, tẹ́ dẹ̀ sì fẹ́ kọ́ máa bá yín togi sí, kọ́ máa bá yín koná mọ́ àrò yín dáadáa, ẹ rà fún wọn. Àgúnmu manpower ni, ṣíbí kan ló máa lò lọ́sẹ̀, àjẹbíidán. Ẹni tó bá jẹ́ pé jẹ̀dí ló ń bá wọ̀dì mú ìjà, aláròró ò ní rà ń bẹ̀.
Àwọn kan ti pè mí, Lady K, ẹ mo fẹ́ sanwó diabetes. Mo ní láago mélòó? Ó ti fìdí jẹ́. Ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, first come first serve ni. Ẹni tó bá sanwó ni máa fún lọ́jà. Ah, wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ láti ibi taṣọ. So ọjà ọlọ́jà sì ni mi ì lè kó sọ́wọ́, mi ì lè ṣe kí ni mo pè, mi ì lè kó sọ́wọ́ kí wá ní ẹ èèyàn kan ti ní kí mò ń fi iye kan lẹ̀, èèyàn kan ti fi ní kẹ́yìn kan wá kówó dé kí wá ní kò sí. Wọ́n ti kọ́ mi ibi taṣọ. Mo sọ fún yín pé mi kẹ́kọ̀ọ́ gan-an ayé ẹ. So you pay, you collect. You no pay, you come back after 2 days, e don finish. I go tell you don finish. So ẹ̀yin tẹ́ bá ní ìdí ẹ̀ nísìnyí báyìí sìn, jẹ̀díjẹ̀dí àti ti manpower òun ló kù lọ́wọ́ mi ní Canada ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yẹ ẹ̀sẹ̀ fẹ́ ra ti diabetes yẹn urgent, Nàìjà ni máa fún yín ní nọ́mbà wọn tẹ́ máa pè wọ́n, wá dẹ̀ bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín deliver. Confam ni, ó ṣiṣẹ́. Either diabetes yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbó ti pẹ́ ní body yín, ohun tó lè mú àwọn bàbá bàbá, màmá màmá máa pè mí, inú mi gan dùn. Tẹ́ bá ṣàkíyèsí mi láti ìjọ́ 3 yìí pé polówó mi yẹn tún change lórí product iléeṣẹ́ TL, because inú mi máa ń dùn tí báyà mi yóò confam àpé yes, confam ni, confam ni. Bí ọ̀rọ̀ spiritual items mi ni ẹ pé kò sígbà tí bá fẹ́ polówó spiritual items, máa rẹ́rìn sí i. So bó ṣe jẹ́ nìyẹn. Sọ èyí tẹ́ bá fẹ́ àwọn kan spiritual náà, ẹ wò ó, ẹ̀yẹ try ẹ wò, ẹ mọ̀ pé Jésù lọ́ba, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò wọlé lọ. Ta lẹ́ni náà tí kò níyìn bàbá? Eh? Hey. So bó ṣe jẹ́ nìyẹn. Patronize Lady K, Baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ jaṣọ náà ni, bá jẹ́ jewelries ni, eh? Confam confam one. Àwọn jewelries tẹ́ máa lò tí ò ní dúdú, ẹ gbọ́, àwọn jewelries Lady K, kì í ṣe mo ra jewelries lọ́wọ́ Lady K last year, mi lè lò mọ́ ní year, yóò ti dúdú. Nothing like that. Àlòtúnlò òun làwọn jewelries Lady K. Bó bá dẹ̀ jẹ́ wig náà ni, ṣẹ́rí bó ṣe máa dán gbìnrín nìyẹn bí ìkan aláboyún. Mi lè sọjọ́ tí mo ti cream wig orí mi, tí mo ti wet ẹ̀, mi lè sọ níjọ́ tí mo ti wet ẹ̀ gbẹ̀yìn. Ẹ̀ dẹ̀ wo, lẹ́yìn tí bá ti yọ, máa ra hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí díẹ̀. Tátẹ́gùn bá ti fẹ́ sí díẹ̀, máa fold nǹkan mi, máa jù sínú pack ẹ̀, máa pack ẹ̀ síbi tí mo to wig mi sí. Ìjọ tó bá tí ó ti jẹ́ òun mo fẹ́ lò, máa tún ra lọ́mọ jáde. Mo máa make sure wípé tí n bá ti ṣí, mo hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí kí n tó pack ẹ̀ kó má máa rùn. So tí bá dẹ̀ ti yọ́ bẹ́ẹ̀, máa kọ́ra fọwọ́ mi, máa ra fi ṣe báyìí. Bá ti fi nǹkan mi sórí mi tán, go díẹ̀ nìyẹn. Ẹ kì í ṣe pé máa máa rọ́ mi sí all the time, no. Tẹ bá ti dress ẹ dáadáa once, ẹ lè lo five times kẹ́ tó tó wet ẹ. Ẹ kò ra fọwọ́ straight nǹkan yín, fọwọ́ ṣe, that's all. Let's go there nìyẹn. Original ni, kì í ṣe àwọn gbàtú ẹ̀yọ̀. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. So anyone tó bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá jẹ́ àwọn perfume náà ni, ó pọ̀, ó yapa, ó pọ̀. Ẹ̀yin tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage, fún ìfẹ́ lẹ bá need, ẹ pè mí, ó wà available. Ẹ kò sí tí bá ti polówó àwọn yẹn, kankan máa wá sí mi lọ́kàn. Ẹ má jẹ́ kí n sọ síta. Àwọn àmọ́ sọ pé ẹ Lady K tó sọ pé àwọn kan tẹ́ lè lò fún ìgbéyàwó wa, ṣé òun lọ́kàn ń lé ibẹ̀ ni ẹ jókòó sí? Ẹ mi lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Mi ò lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Okay, ẹ má worry, má ṣe wedding very soon. Ṣé kìí ṣe wedding ní next week? Ẹ ṣe wedding kẹ́ lè mọ̀ pé mo lọ́kọ. Mo lọ́kọ o, mo lọ́kọ, ọkọ 10 ni mo ní. So ẹ má jẹ́ àṣẹfẹ̀ jù, ẹ má patronize Baby of Yorùbá Nation. Ẹ pè mí kẹrajà, ìyanu àṣẹlẹ̀, gbogbo amáráàánú gbà. Ọ̀nà kì í dín mọ́jọ́ kó má là, ọ̀nà ọ̀là ò ní dín mọ́ wa lágbára Ọlọ́run. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, ire àfilé wa ṣe bùgbé. Ẹ ajé àfilé wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Àrítajé ṣe àjọ máa kéré òkò délé lágbára Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run. Àní bá wọn ṣàṣetì, àní bá wọn ṣàṣetẹ́, àní kú sọ́nà bí èéfín. Ayé ò ní yọ̀ wá, ayé ò ní béèrè pé bolo Ọlọ́run wá wà. So ẹ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ fún anything tẹ́ bá fẹ́, ẹ anything tẹ́ bá fẹ́ fún spiritual items, anything tẹ́ bá face, ẹ̀yẹ pé ọmí ẹ. Jésù wà láàyè. Èmi kọ́, Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run ló máa yanjú ẹ̀, kì í ṣe orúkọ Lady K. Ẹ èmi kọ́ jẹ́ ìránṣẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell ní, mi ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, gbogbo ẹ̀yin mummy, daddy, mo mọ̀ọ́rẹ́. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.